And his wife had fight inside that. It's not he just Wumi should be getting angry that why would you be fighting your friend in the party? And they beg themselves. He said the hand that Mohbad show him the hand that she used rub to just scrub the side. The one lawyer asked her from Sunday, Monday, Tuesday, why don't you take him to hospital? Yeah. They said they called a nurse on Monday. Yeah. But the nurse did not come on time. And they said Mohbad sleep from 3 in the midnight when they came back, when they finished everything they were doing. From 3 on Sunday, 3 midnight, that was Monday, till 1 p.m. in the afternoon. You see? Till 1 p.m. in the afternoon of Monday. So that on Monday is when that Canada stuff happened. She said after she heard about the Canada stuff that they had another little argument at home that about the Canada that they were talking, and she told he said everything he is doing, he's doing it secretly.
Ọ̀rọ̀ mi já náà.
Secretly. That he doesn't want anybody to harm his wife, his son, his family. Wumi said, there were some certain time that he always tell Mohbad that, why don't you like to post me? Yes. Mohbad said, you don't worry. He said, he replied Mohbad, why? Are you not proud of me? Am I not a good wife too? Are you not proud of having me as your wife? But Mohbad said no, that he is keeping both of them from the hand of the wicked. And they wrote that another lawyer stand up that, what about what you wrote on the day your husband left? That all those stuff that say, you won now, you collect trophy. You know those words is on that day. Yes. He said yes. She had to write it out. So they will know Mohbad already told everything about the record label to him. That when Mohbad even signed this record label, that when Mohbad want to first sign it, she was telling Mohbad, Wumi said she was telling Mohbad that, please, you already have a manager. You already have people under you. Don't sign this. You are big on your own. Wumi said that's what she told Mohbad, but Mohbad said after like 2 to 3 weeks, Mohbad called Wumi that, hey, hello, I want to sign this deal.
Òkú ti kú.
I want to sign this contract.
Àbẹ́ ẹ̀rọ lọ. Òkú tó ti kú kò lè parọ́ mọ́.
No matter, she started crying in that place too. One lawyer now said, why would you tell your husband not to join Marley? Why are you telling your husband not to join Marley as then? He said, when someone that is capable of controlling the music on his own, that he has already gotten manager. And when we talk about this MIC or MICE, yes, Wumi said they were together then, but my snitch on Mohbad.
Máa sí.
For all of you that believe Miles, since all this while, you heard what Wumi said about him, that Miles snitch on Mohbad, that all what Miles came to do online previous, like 2 to 3 weeks now, yes, that it was like a chasing clown, yeah, calling her, dragging her. All what Miles was doing was like chasing clown that seems like he has been paid. But when Wumi said Miles snitch, and so people in the courts even said, okay, that was the guy that snitched to Naira Marley. I was like, me, I did not know a lot about Miles.
I swear to God. You see what the Mohbad lawyer said? All what we brought was defended, as in Mohbad father lawyer, as the lawyer twisted Wumi. Even the lawyer asked one question like this about the Canada stuff. About the Canada stuff. Wumi lawyer stand up that you don't have the right to ask. The lawyer attacked the lawyer back. Don't tell me you are in coroner inquest. Nothing is too big for me to ask. Since we are in coroner inquest, no question is big to ask. Nothing like emotional damage or anything. That was when, you know, when they are doing the press conference then inside that place, they talk about emotional stuff. Even when the girl was talking about the man, I swear, the girl cry, oh, but everybody, me I no feel like everybody in the court. I know some people will be at, everybody in the court did not even look at the cry she has been crying. Everybody no look her face. Everybody no look her side. Because everybody know that, this girl, this girl. Yes, now, because everybody want her to just say, this, this. That's what everybody in court. I can't lie to you. Most of the people in court. And today, like something like I witness, as in, I was just like, this girl know all of us. Yes, all of us that we are doing this TikTok live. This girl know every one of us.
Because she was ó ń wò yín náà.
They asked Shedrack. They asked Shedrack to come and talk. This Shedrack, I see the reason Obama was giving Shedrack voice. Shedrack, come outside. Come and you are saying, you know when he got angry the other time, that said what they are doing inside is not. When the judge was asking him to, he said he's feeling stomach. You know me, I'm feeling stomach pain. That's why I joined the case. So on the 15th, as in everybody in court today were mute. Yes. Everybody in court today, mute. As in our mouth. Everybody, everything she's saying, everybody just mute. When she was crying, everybody shouted at her. The judge, the lawyer, the judge, that she's a girl, she's a girl. The judge did something like, oh yeah, wait, bring her here. Sit down. You need a table water? Yes. They went to bring her table water. She drank water. She sat down. She stand up again. The woman told her to sit down back. She said she is ready. She is ready. As in, that's where everybody and thank you, no one. That's where everybody and was like, okay, what's going to happen now? Let's hear from Shedrack. And they were calling Shedrack. Shedrack was doing like, but I don't know. But he was going outside 24/7 to buy Sima, to buy Chelsea. Yes, that Shedrack. But they said we should not see anything wrong. We will not see anything wrong. But on the 15th. But what I'll just say is that, please, don't let us relent. Please, don't let us relent. Because what I'm trying to see in this game now is they want us to relent. God favor, she said, I'm Ijebu ni mí. I'm from Ijebu. I'm from Ijebu. That's what I heard. Yeah. That's what I heard. Yes. I'm Ijebu ni mí. With the clothes. Yes. She said, I'm Ijebu ni mí with the white clothes. Ah. Don't me too. I don't want to talk. My mommy also is from Ijebu. I'll still call my mommy that. Hello, mommy. Shey Ijebu people always throw white clothes inside the. Ah. You remember what the father told us now? Yeah, they did not ask anything about the blood. But when Lawyer was saying that stuff outside, she said, is the blood in the hand that stain the bed sheets. That's what they, yes, that's what they say. Rose Shodi, what kind of protection are you talking about? Àwọn people kọ́ fẹ́ kí n máa pọ̀ ọmọ tí mo fẹ́ pè ní. Màá ní kó send recorder sí mi sìn. Yeah, I swear, let me bring people up because I see some people are. Let's join together and yeah, because let me rest my voice now. Let me drink water. Yes. Moderator.
Fago rọra do.
Eh? Hey, bless good.
My bro, wetin dey sup?
I dey with you. Any news about Naira? Ah, they no talk about Naira and Sam, but na Wunmi just dey call Naira and Sam.
And I don't know. E be like say Naira don japa.
Let me just tell you. Ah, no, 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 no.
Hmm, just
You know where me sef, I know that this story is long. When the lawyer himself said it that, hey, anybody that will collect his phone, this case you are seeing is not the case that I think is going to end in the next one month. It's until they end the case before you collect your phone back.
No, no, you no fit end. You no fit even end for one year.
Everybody started switching off phone.
I no be you. Na my data you dey use this thing.
good evening, everyone. Good evening, Pekis.
Yeah, you dey my data dey low. Block am first.
Pekis, how you doing?
I'm good o.
Good evening, everyone. I just want to quickly say something about the cloth.
Mm.
Yesterday, I was just watching you when you were laughing the court. Is it court? I don't know. In the court, in the inquest.
You see now, I was saying,
So since I was just trying to gather a lot of information, the little information I gathered, because I don't understand Yoruba, you understand that?
yeah.
Is okay, happy. So the little okay press conference.
Remove.
The little information I just got about that. So someone just said that the cloth they throw inside that Wumi throw inside the grave, which is the casket.
Please mute yourself. Wait. Happy, okay, go on. Okay, go on, Happy.
Okay, inside the casket. Like they were just saying that the woman accept that yes, she threw the clothes inside the grave because of protection, which is our mother's sister gave her the clothes.
Yeah, she accepted.
So we want to know, we want to know what if they have to question the yes,
You know, let me tell you something. If is our mother sister, then that is the woman that back. That's the woman that back Liam today. Did you see the woman that back Liam today?
yeah, it says you were showing us today, yeah.
Yes, yes, that's the woman. Okay, go on, Happy. Go on.
Okay, is it compulsory for them to ask the woman the question, what was the cloth for? Because we accept the fact that yes, my mother's sister gave me the cloth to throw inside the grave. Wumi don't know that camera was watching her.
My life.
You understand? She don't know.
Yeah.
If not, because just like something she was surprised, because she was surprised when they show her on media.
No, you see in the video. You see in the video. The clothes, the clothes hand is from the back. If you see the video, if you see the video of that cloth gone, gone, it's from the back. They really passed her head, and she used it and closed and clean her face. Oh, you did not see it. Happy.
So what you're saying?
Did you see the video?
No, I just only saw when the woman take it out from and give it to Wumi, and Wumi just quickly throw the clothes inside the grave.
You did not see when she used to cover. You did not see when she used it to clean her face.
Yes, yes, yes. I watched it. Yes, yes. I sorry about that. I watched it. Yes,
Yeah. So that clothes, me, I don't.
yes. Sorry, I just remember now.
Yes, let me tell you something. People, a lot of people don't even believe what she said today. Me, I will not lie. Most of the people in the courts don't believe her. Most of everybody.
Okay. Sorry. If you watch that video carefully, you will see that You know, the woman just take that stuff from the bag. I think just from the bag, yes, and use it to, I think, cover Wumi's face a little bit.
Yeah. Please. Yes.
Then later they give the Wumi the clothes to throw inside. I don't think maybe Wumi would be aware of it.
And but her family gave it to her now. Her family gave it to her now. I swear, all the thing that all the allegation, everything, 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 government, dabaru, everything. Me, I beg. I swear, Nigeria failed us. As in, everybody know they failed us. Everybody know today that Nigeria is the worstest country ever. Yes, but me, oh, they won't make me. They want us.
One thing,
They want everybody to get tired. You see, you see the you see the lawyer, you see the lawyer, the Mohbad father lawyer.
one thing I am like.
You see how exhausted he is. When I even off the life, it was like, ah, this case. Okay, no problem. Omo, everybody's me, but that man, I still know if you get any kind of, he's still going to knock it on them because the man is not happy. Yes, the man is not happy at all. I said, just let us pray. Ah, ah, they are the mad. Who be this useless person? Jessica, Big Amope, Adenike, Perry. Who is the person that I'll go with? Jessica, let's go with you first. What's up? How you doing? Jessica, ẹ gbà mí o. Jessica.
If Jessica is not talking, I can speak.
Okay, Adenike.
How are you now?
I'm fine. Oh, longest time.
Perkins, long time.
Long time. Oh. I see today, I laugh.
Ah, yes. So how are you? I'm always seeing your life, even though I don't come up and all.
I'm fine.
But I love the way you've been following the case and all. But it's very funny how things are turning. I don't know.
Ah, things are turning big, big time because
Ah, more Nigeria.
see, let's just wait for God intervention because now me myself, I'm tired. I know you see
Okay, I heard you say something. Sorry to cut you short. I heard you say something.
what's that?
You were like, Wumi sees all these life that people, all these people are doing.
Yes, now
Like she sees everything.
every picture.
And this is somebody that if she had any little way, she's meant to be able to tell us that, oh, this is what is happening, or this is what happened. But she has time to really watch everything behind the scene and make all of us look stupid.
She knows everybody fighting for justice for Mohbad. She knows everybody fighting for justice for Mohbad.
If there is something, because now,
When they were taking her to one place, when they were taking her to one place, she saw me outside. I was disturbing. Yes, I was disturbing. I wanted to video. Told the lawyer that that guy, he pointed out at me, pointed out at Boku. I just moved me as a moment. I waved and I went to go and see, and I put my phone in my armpit. Then I was videoing her. The people that saw her saw her. I didn't care. There is noise over there. Yes, please. I didn't care. There is noise over there. See, gosh, help us. I'm really tired because this case now, you know, a lot of people will be tired. A lot of people will not come up anymore. But no, no justice, no peace. Yeah, I'm really tired because I no expect waiting. They talk about this. They try to they put fire between Mohbad father and Mohbad mother because waiting they don't forget. You still come remove am for court today. Why? Why would you? But a lot of people were like, ah, okay, is this the secret you are keeping?
Hello?
Hello, I'm with you.
Okay. So what really happened today that no nothing, no good evidence that come out today?
Because all the Canadian stuff, fight at home, she said everything was in mute. She said everything was a lie in total.
See, Ọlọ́run má jẹ́ ká gbẹ̀ṣẹ̀.
Ọlọ́run má jẹ́ ká gbẹ̀ṣẹ̀ torí a kàn point, everybody was just pointing left,
Yes. And
Ẹ shut up your mouth.
right, corner, everything ni.
Ọmọ, shut up your mouth, woman.
Me, I look and self, I say, God, before I was against her, but after some time, I begin to sit back, I begin to watch things.
Shut up your mouth. Ṣé bí ní tẹ́ ẹ bá gbọ́ ọ̀rọ̀ tí bàbá yẹn sọ níbẹ̀rẹ̀, tí ẹ bá
but me, I don't know why she keep.
I begin to
gbọ́rọ̀ tó sọ, ó ní ó sọ pé, àbí kí ló sọ bẹ̀rẹ̀? Ó nígbà tó sọ̀rọ̀ nípa America, Canada stuff, wípé ó sọ wípé lóòótọ́ àwọn ní ìjà ní Monday, àwọn ní argument lé lórí. So why sọ pé ọlọ́mọdé ẹ shut up your mouth.
They finish Mohbad 80%. Somebody that is serving you 3 months to go, he begin has issue. And I use the NDLEA set am up. All those things then.
But I know she hasn't said something deep about those people.
So, because she will be very careful. Àwọn alágbára ni wọ́n. Àwọn alágbára ni wọ́n.
Ah, who is this chocolate?
She will be careful.
Náà mọ̀ jẹ́ gbẹ̀sẹ̀ wọ́n ń pọn ọmọ dànù ẹlẹ́lọ́mọ jẹ́ gbẹ̀sẹ̀.
Who is this chocolate? Don't let me swear me, I get pattern
I don't know.
Ẹ sit down.
for this life.
Like this what be this boy name? Ṣé Mabaje abi Baje something?
Ṣe rí àwọn tẹ́ bá lórí TikTok, ibikíbi tó bá ti ń post Wùmí,
I don't even know. That one they talk nonsense.
You listen.
àgàgà Facebook tí wọ́n bá
That boy that you want to block that time.
If you are not on this
forúkọ Mohbad ṣe,
Kò ní bàjẹ́.
life in the morning, if you now come here and be talking rubbish now or asking me what is not supposed to be, we will fight.
tí wọ́n bá forúkọ Mohbad ṣe, Wùmí ló ní. Anywhere tó bá ti ń post ẹ̀, tẹ́ ẹ rí tán post picture rẹ̀, Wùmí ló ń gbé fọ́tò rẹ̀ jáde
Everybody
We will have trouble.
gangan.
knows that already.
Wùmí ló ní, ó ń wo everybody.
Everybody knows that already about what? She cannot go deep because she knows that would come for her.
Yeah.
Yeah, those people are bigger people. They are bigger people.
Yes. I can see some people are they have brain, not those all those crazy people, sentiment people. See,
Not, I mean, I will not support that she did this, she did that. The only thing is, is more than her, what is involved.
no, no, let's be realistic.
And according to Prime Boy, Prime Boy said that they never fight, but the
Yeah.
Yes, ma'am.
lady said that they fight.
Bẹ́ẹ̀.
Even what the lawyer said today, we are having doubting that the fight is not even she said it herself that the fight is not Prime Boy did not retaliate. But how did Mohbad give Prado Jeep blow?
Got wound. Àbí tẹ́jẹ̀ dẹ̀ ń dá yà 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 yà.
Where is the Prado Jeep? They did not ask her that one.
He said Prime Boy did not retaliate.
Yes.
Ah, that the same thing that Prime Boy said, that he never retaliate because I mean everybody was there.
Yes. Prime Boy didn't fight Mohbad. Yes, Prime Boy did it, but to what she said, she said,
There is something that leaked. That was September. That September when this guy passed. There is something that leaked.
I think when they got home, I think there is fight at home. For me, oh.
Forget that thing.
no,
Forget it. Forget if there's fight, you will hear it for one or two people.
she said it that there's no fight.
All of them cannot cover him.
What happened at home that day was she got mad at Mohbad. Ah, why would you fight? Why would you fight Prime Boy, your
Your friend.
Said that Prime Boy said that he with Mohbad and his wife was having arguments in the car.
friend?
So
Yes, they can have argument.
No, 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 Gloria, no, no.
Husband and wife have argument often.
I said this before. That was this guy, Prime Boy, went to go and call Darosha. Do you listen? He said they were five in the car. They gave them two Prado. They were like 10. Five in the other Prado, five in another Prado. They asked her, who are the five people? He said, this guy, Mohbad, Darosha, Wunmi, Liam, and Prime Boy. Those are the five people. Yes. So they said when Mohbad wanted to go and fight this guy, Prime Boy, what were you doing? She said she ran down the car and go and called Darosha and Spending. They said, how many minutes did it take?
what
They said, how many minutes did it take you to get to
please what lead to the fight between Prime Boy and Mohbad?
Darosha? Just because this guy wanted to go and call Darosha, Adria was talking to Prime Boy anyhow. And Prime Boy went to go and meet Mohbad. Ah, why would your brother be talking to me anyhow like this? Do you hear me?
I'm hearing you.
Okay. Why would
I'm hearing you. I pity that girl, eh? Somebody that just give birth.
why would yes, why would
Ṣe ń gbọ́?
Just give birth.
Ṣe ń gbọ́ wọn?
Under 5 months, you lost your husband.
Ẹ sì mọ̀ pé àwọn tó ń support ẹ̀ àwọn oníwọ̀n pápá sọ́tọ̀ kó yẹ kẹ́ni tí ó Sọ̀rọ̀ jáde.
Under that 5 months, you lost your husband. You are facing big of a country.
Let me continue. Let me continue.
Ó ṣẹ̀ṣẹ̀ bímọ sórí ẹ̀ burú ni, ó
Ah.
Prime Boy said, why would you be there?
ṣẹ̀ṣẹ̀ bímọ ló gbọ́mọ lọ sí kọ́ club show.
Why would you be just be listening to me like that and not react? Mohbad said, wait, you don't have to do that here.
Ní tó ṣẹ̀ bímọ tó gbọ́mọ ẹ̀ sì mọ̀ pé àwọn ìyá rẹ̀ nù ńlábòsí òṣì.
We are outside. That when we get home.
Ọlọ́run fún yín nírú ẹ̀,
Yes, that's what this guy said.
ẹ̀ kan rú ẹ̀.
Wumi said that.
Òótọ́ ọ̀rọ̀ la fẹ́.
Mohbad said you should not talk.
Tó bá rí bẹ́ẹ̀, tí ò bá rí bẹ́ẹ̀, kó sọ reality. Èwo ni ẹni tó ṣẹ̀ṣẹ̀, you pity for her, ó ṣẹ̀ṣẹ̀ bímọ.
They should not do anything. But Prime Boy shunned Mohbad, you are being silent.
Bẹ́ẹ̀ náà dẹ̀ ti gbọ́ clarification sí pé ó ní kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ ní kínní wọn ò mú ìdìbò wá ní ọlọ́pàá ti rẹ́jẹ̀ wà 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 tán ló ń dá jìjìjìjì tó fi ba Prado jẹ́.
But if Ayuba talk to you anyhow, you know what I will do. You know, he said, you know what I will do.
Òun náà dẹ̀ jẹ́rìí sí pé nǹkan kò bàjẹ́.
Then he said, okay, yeah, don't worry, shut up. That's what Prime Boy said. And Prime Boy and Mohbad get down from the car to go and give Prime Boy blow. But he said, she said it herself that Prime Boy did not retaliate. But they asked her, how did you, are you there when this guy, do you have any, do you, are you there when this guy gave Prado Jeep glass? She said she was not there. Do you know?
Kò tí ẹ fẹ́ máa lọ mọ́.
She said it was till when they get home before she knows.
Nítorí pé ó nígbàgbọ́ sẹ́ àwọn ọ̀gá ẹ̀ wọ́n ti criticize ẹ̀ débi pé wọ́n fẹ́ pe travel out láti gbé lọ sọ́gbà wèrè.
About the CCTV, she said they have been living that house for 4 months and their house does not have CCTV, that they are just, are you listening?
Wọ́n náà tẹ̀ ti sọ fún pé kó gbé lọ sí Yaba Póòsì láti lọ wo brain, wọ́n fẹ́ gbé lọ sáró.
They are just buying things into the house.
Ayé, kí ló ṣẹlẹ̀ gángan?
The house was 4 months.
Nǹkan tó jẹ́ kọ́ ọmọ 50 years old, ọmọ 40 years old kó máa go through, kó rí ẹ̀ máa táṣì, kó ní kí ló dé, kó sọ pé òun ojú òun ti rírí ayé. Ọmọ 26 years old, Mohbad is just 26, Mohbad is just 26 tó ti ń go through orúkọ bẹ́ẹ̀. Mohbad is just 26, he is not even ripe enough to be a father. Ó yá, ìyàwó ẹ̀ tẹnu bọ̀rọ̀, ó ní at that moment gbogbo àwọn èèyàn rò bẹ́ẹ̀ pé Mohbad nógún ó nọ̀rọ̀, ó ní zero balance. Ìgbà tó wá kó òun Marlians gan, is zero balance ló gbé kó mẹ́, everything was tough. Ó ní Bella Shmurda ló máa ń tọ́jú àwọn, Bella Shmurda àti jẹ́ àti mú àwọn ọ̀pọ̀lọpọ̀ Bella lára wọn. Ó ní tó bá dàbí pé òun parọ́, ẹ béèrè lọ́wọ́ Bella Shmurda. Bella Shmurda òun gangan ló ń fún àwọn lóúnjẹ. Tó bá ń sọ ọpẹ́lọpẹ́ Bella ni àwọn ò bá wá survive moment yẹn. Òun wà nú oyún sẹ́ẹ̀, òun wà nú oyún, kò sówó lọ́kọ̀ owó òun, kò sówó lọ́wọ́ ẹ̀, zero balance lọ́kọ̀ òun gbé. Nínú ẹ̀ náà látún tiraka láti fún àwọn òbí ẹ̀ lówó. Nínú ẹ̀ náà làwọn òbí ẹ̀ tún ròyìn pé òun tún tẹ̀wó fáwọn parents òun. Ṣé òun àwọn jáde ni? Òun náà ẹ̀yàn ọmọ aráyé sẹ̀, ẹ̀yàn ọmọ TikTok, ẹ̀yàn ọmọ Instagram, ẹ̀yàn ọmọ Twitter, kí lè fẹ́ kó wá sọ? Kó wá tó àṣírí ọkọ òun, ìpàkọ̀ owó ìkíṣolówó, àbí kó wá tó àṣírí ọkọ òun sẹ̀, ìpè zero balance ló wà lákàùntì ẹ̀.
Abẹ́ ẹ̀gbọ́n lọ́hùn.
Ọ̀rọ̀ ṣì ń bọ̀. Ó sọ̀rọ̀ kan, ó sọ̀rọ̀ kan sẹ̀, ọ̀rọ̀ tó sọ yẹn òun ló pẹ̀lú ìdí tó wọ́n fi lè sọ̀rọ̀, nítorí pé níbi tọ́rọ̀ yẹn ṣẹ̀sì nínú ẹbí wọn. Ó náà ọmọ aráyé sẹ̀, ṣé nǹkan tó fẹ́ kó wá sọ nìyẹn? Kó wọn máa dá àyè ọkọ òun sílẹ̀ tóun bá rojọ́, báwo lòun ṣe ní rojọ́ débẹ̀? Ṣé kó wọn máa sọ yìí pé ẹ̀kọ́ ọ̀rọ̀ òun gbowó ni, kò sówó lọ́wọ́ ẹ̀?
Abẹ́ ẹ̀rọ lọ́hùn.
Yeah, if you take that a capping, I'm not there. Either you are not there. It's only the Marlians that can say your husband have so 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 money in his bank account. Thank you so much. I like Veron. He is not biased. Yes, I'm not biased. I'm not biased. Tó ṣe kọ́ wa nídìílé wa nìyẹn. Tó ṣe máa ń sọ fún wa nìyẹn. Tó ṣe train wa nìyẹn. Tó bá sọ, òókù. Bó sọ, òókù. Lájálájá la wá. A kì í dájà sílẹ̀. Ṣùgbọ́n tẹ bá wá fún Veron, Veron máa jáde tán.
He said that Mohbad did not take that Panadol because
That is the truth.
that
That is the truth. Òótọ́ ọ̀rọ̀ òun mo sọ fún yín yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ gangan òun mo gbé yín débẹ̀ nìyẹn. Adẹ̀sí ń lọ, ọ̀rọ̀ sì pọ̀ núwèé kọ́bọ̀, ẹ máa bá mi ká lọ sí ẹ̀.
Ariwo ẹ ti pọ̀ jù.
Ọ̀rọ̀ sì pọ̀ núwèé kọ́bọ̀, Ẹ máa bá mi ká lọ.
You are just shouting.
The Panadol was taken. The other said the Panadol was not taken.
I want cool person tó máa sọ̀rọ̀.
Now, on
Mi ì fariwo.
Ẹni tó bá lọ́rọ̀ kó mú wá.
Tuesday, on Monday,
Mi ì fariwo, ariwo yẹn pọ̀ lọ́dọ̀ mi.
what brought about the nurse? He said, she said, sorry, that after they have tried to sleep and wake up, what happened at the show was still kind of reflecting and kind of coming up.
Ọ̀rọ̀ yìí pẹ̀lú sọ̀rọ̀ sẹ̀, ó ní pé nígbà tó máa kúrò, ó ní pé nígbà tí.
And she was expecting Mohbad to apologize, which he did. That, yeah, má bínú, ṣòro mi, okay, yeah, my wife, sorry, you see my hand, are you not going to help me to rub it? That she rubbed it. When she rubbed the hand, what happened? Nothing. Things were going on smoothly. Now,
Alẹ́ cool ló já máa péré lọ, ariwo yẹn ti pọ̀ jù lọ́dọ̀ mi.
when did you notice the hand was swollen up? And how come it was people in your house that suggested nurse, not you? He said after he was talking with Mohbad about the hand, Mohbad himself said, my nurse will come, but this, that, and so on. And he said she was the one that suggested hospital. Because she was asked that, what did you notice that made you suggested hospital? Is it that serious? Is it complaining? Is it so weak with it? Is it so powerless that he couldn't do anything? Wunmi said, no, nothing happened. I was just suggesting hospital because of love, just to show love to the husband.
Ọ̀ ó ti kú, kò sẹ́ni tó máa béèrè yẹn mọ́.
Okay, when he suggested hospital, what did the husband say? The husband said no, that it doesn't really worth that. How come Spending and DJ connected to bring about the issue of nurse?
Call nurse. Tó fi no nurse.
He said he doesn't know. She said she's not aware.
Ah ah.
Okay, when the nurse came, where were you? She said she's inside and she was cooking.
Bolúwà. Ah ah. Ah.
When this injection was administered, what did you notice? She said she only noticed the one here. She did not notice the one through the vein. That she was hearing from the kitchen that, please, please, it's paining me, it's paining me, remove it, remove it. Before she now went inside and noticed that Mohbad was feeling summer. Who and who were with him when you were in kitchen?
Kitchen.
She said,
Story tèmi fẹ́ tí mo fẹ́ gbọ́ nì àwọn story tèmi like kì í sáláriwo òṣì wóróworó. Àwa ìwọ̀n yẹn ti pọ̀ jù.
hello.
À ń gbọ́ yín bọ̀dá, ó yá story tè.
Why is it that it was the DJ that actually suggested the nurse? She said she doesn't even know.
Kì í tún ṣe spending mọ́.
Did you ask question from your husband? A lot of things she doesn't know, she doesn't know, she doesn't know, she doesn't know.
Ah ah, she doesn't know, she doesn't know.
At the end of the day,
Okay.
they read Wunmi text message. The guy struggled, the guy this and that, she was doing this and that, he was killed, you people have won, you can take the trophy, this and that and so on.
Have you? Yeah, that question.
Who were you referring to?
Very two.
He said those people that are oppressing.
Ah.
Who are the oppressors? Wunmi said a lot of oppressors.
Uh-huh.
Okay, mention them. She said people from the label, the people, label, record label people.
Okay.
Okay, mention name. I'm coming. I want to read name. See you. I want to read name. Okay, Wunmi, oya mention name. Here are the names.
Ṣé ń gbádùn story yẹn? Story táwa fẹ́ ní àfáriwo ká farabalẹ̀ gbọ́rọ̀ ni.
I'm coming. I'll kuku read it for us.
Àwọn ìwà sentimental ń bì báyìí.
I'm not the one that Kuku said it.
Tó bá right á sọ. Ibi tó bá wrong sí àwo sọ.
You can quote me. And if you quote me, I'm not the only one that heard the name she mentioned.
Negligent lèmi ń bá jà lé lórí. Tẹ́lómi fi lè wọlé láti máa gún akọ mi ní abẹ́rẹ́ tí mi ní wà wí ẹ̀.
Wunmi mentioned name. Where is name now?
Táwọn yẹn bá pàdé àpòpọ̀ ńkọ́ láti gún lábẹ́rẹ́ ńkọ́.
I wrote the name down. Kí ló ṣẹlẹ̀? Ah, wahala don happen. Okay. She said people in the label, and the name she mentioned are, she mentioned, where do I write this thing now? Wunmi, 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 Wunmi. Okay.
Set okay.
She mentioned Seyi.
Ṣèyí ẹ́
She mentioned C Black.
Ṣèyí máníjà ni Ṣèyí fa.
She mentioned I think Sam Larry was among.
Okay.
She mentioned people in the label, record label people. She mentioned Maisi. Maisi that talked recently.
Yóò bẹ kò tiẹ̀ ní ṣe ó máa mention it, of course, because ìyẹn náà ti dárúkọ ẹ̀.
She mentioned Maisi. She mentioned Tunde. That was the manager she was using before she changed to Sheyi.
Manager before. Before.
She mentioned West. She said there is one West. I don't know who West is. Not West, oh. She did not mention West, oh, but she recognized me in the court because she said it when she was talking that there were a lot of bloggers they were on her all over the internet, and she said they were here, that she's seeing them, and so on and so forth.
Ọmọ yìí. You see?
So she recognized us, she pointed to us in court and we were there.
Ó ń wo everybody yín pa ni, ó fẹ́ wò yín pa ni.
So she recognized us too, but not as among those who were oppressor of Mohbad.
Ọmọ àlè.
She mentioned Label Boss, C Black, Maisi, Zeke, Tunde, Sheyi, West. I think Maisi is Michael, and Tunde is Naira Marley's cousin, and so on and so forth. Who was the nurse that usually treat Mohbad because before the one from Cotonou was invited? Her name is Nurse Funmi.
Okay.
Did you know her? So she said she know her, but not having any rapport with her.
Ah.
You don't have rapport with the husband of your, sorry, with the nurse of your husband.
With nurse.
No blunt answer.
Okay, kò ní dáhùn fún yẹn.
Oppressor. Yes, she mentioned a lot of oppressor.
Okay, nọ́ọ̀sì méjì ló wá treat.
Anyway, another thing I would just like to stop is that how did you meet your husband? She said she's a rapper. She has been rapping, and Mohbad was also a rapper. That she knows Mohbad since age of 14 years. That was when she knows Mohbad, but there was no affection. They were just doing things together, being a rapper rapper. She said that she knows Mohbad through her own friend when she was in GSS 3. The name of that friend is Stephen. Stephen introduced, oh no, connected Mohbad and herself together as a rapper, rapper, rapper level. And they were doing things together. They were going to studio together. They were rapping together. They were in entertainment together. That she was supporting Mohbad, her husband, in anything, in everything that has to do with entertainment. She said Prime Boy was also a childhood friend that she has known since about 8 years ago with Mohbad. That Prime Boy was also an entertainer. Thank you guys. Thank you for the gift. Thank you for the roses. God bless you all. Thank you. Thank you. Ẹ fà kó já, ẹ fà pọ̀, ẹ bá mi fà já, ẹ fà já ráúráú, kó já pàù. All right. I'm trying to read. She said she doesn't know anybody called Naira Marley. She has never come across Naira Marley until when the issue of NDLEA came up.
Okay.
That is the only time she knows Naira Marley. She sounds like she has, oh, thank you for the cap. She sounds like she has never lived in Marlian house before.
House. Fídíò yẹn wá ń kọ́.
She now said, someone who knows that that information is not correct now asked her a question. That did you know Seyi Awonuga? She now said yes, she knows Seyi Awonuga. And she was trying to connect Seyi Awonuga to Marlian, to this, to that, and so on. Meaning that there is no how you know Seyi Awonuga that you don't know Marlian.
Malians.
Then you say you didn't know Marlian except when the issue of NDLEA happened. They were trying to let her know that it is a lie. What of Ayan? She said she's known Ayan for a long time.
Ẹ ṣeun.
And she also know Maisi, who is a mole planted by Naira Marley in Mohbad's life. What can you say generally about your husband? She says the husband is loving, they gist me, the husband is so nice, blah, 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 blah. All right. What course did you do in university? Which school did you graduate from? She said she graduated from TASUED. That's Tai Solarin University. Is it Tai Solarin University?
And I think it's University of Education or something. I don't know. And she said she studied English. She spoke well. She spoke like someone who studied English for real. Truth. She was articulate. She was able to express herself grammatically. But of course, she spoke well. I didn't notice much error, but of course, that doesn't mean she's not making blunder, just like me too. English no be her language, but she tried. All right. It doesn't. Okay. She said the stepmother, who is a fake stepmother according to her, a girlfriend, she says it's Baba's girlfriend. That is not only the girlfriend Baba has. That Baba self love gigolo, but I no, sorry to use gigolo. Baba self the gaso say Baba like, to press up. Baba like to tombe.
Kó pa kó kú kéré kó dàmíra.
You know what I mean? You should get it. That that woman was the reason why she and Baba was having issue. And that woman was the one that separated she and Baba, added with the issue of placenta. That issue of placenta was a big issue because Baba insisted that he wants to receive the placenta of Liam.
Okay.
But Mohbad did not release the placenta because Mohbad was telling her that, hello, babe, I don't want to give my daddy that placenta because my daddy has different wife, a lot of wife, and I don't want my daddy's different girlfriend to now disrupt or to affect my baby, my Liam, my this, my that, and so on. Unfortunately, that message was not clear to Baba Mohbad. So Baba Mohbad thought it was Wumi. That's what Wumi said. That Baba thought I was the one that told Mohbad not to release placenta. And she said she knows that she's not arguing with Baba to receive the placenta. Yes, even the court murmured, they murmured at that stage to say that, of course, even me, I said it, that the father has the right to placenta. Even my own son, my own son, gongon, now my papa buried placenta. When I was even far from my dad, I was trying to say that, don't worry, I'll take care of that.
Bàbá ọkọ tèmi ló bury gbogbo tàwọn ọmọ.
My dad talked to me like, are you okay? Are you okay? So I have to travel with the placenta to my dad. Don't worry, that is our tradition, no, because some people in abroad will be like, what do you mean? But is there anybody that is having the right to placenta?
Bàbá ọkọ tèmi ló sin placenta ọmọ, àwọn ni wọ́n lọ sin pẹ̀lú Fẹ́mi.
As Yoruba, as Black, we get our way of doing our things. Don't even worry. Those of you who doesn't understand, don't worry about that. But it happen for our area.
Kódà nígbà tí kan kú nínú àwọn ọmọ yẹn gan, ilé wọn náà tún lọ sí sí.
Now so we be for here.
So
You understand? Because I see some people saying, wetin placenta they do for. So we get our in a tradition.
it's normal.
Now my papa bury my own placenta and my son placenta.
It's normal. Bẹ́ẹ̀.
If my son born, give birth, if na within, na me go bury that placenta. Na so we dey do for here. But if na for abroad, then go born, make God then go do anyhow they like.
Bàbá ọkọ tèmi ló bury àwọn ọmọ tèmi o, bàbá ọkọ mi ló bury rẹ o, so kò sí nǹkan kan nù yẹn, it's normal thing.
They like when they throw her inside mami water, me mami water shock am, no concern me.
It's normal.
All right. So when that issue was not clear to Baba Mohbad, Baba Mohbad was descending on Wumi, that Wumi has conspired with Mohbad to take the placenta out of his sight. That was a very serious one. Now, the issue of the stepmother that Baba Mohbad will carry to Wumi's house, to Mohbad's house, that Wumi was saying that she was trying to prevent, was another reason why the mother, that's the stepmother, was having issue with Wumi, and was the one, according to Wumi, that that woman was the one that was Trying to separate me and my father-in-law. That my father-in-law loved me like mad.
Àá fún lépè tí ẹ máa yẹ ni. Òun náà ní pọ́ọ̀tì ń bẹ̀ wọn.
That if there should be anybody that will fight her in this world, but her father-in-law, Baba Mohbad, cannot even be on the list. That she still believes that the love that that man has for her, she still believes that the love she has for that man, she still say that she believes that this love will come back because this man mean a lot to her, according to her. I'm telling you what she was saying. She was even saying it crying that she and Baba, you even use this hand to describe that they not like this then they.
Bàbá yẹn náà sọ ó láwọn close, ó nígbà tó bímọ yẹn ní ìjà bẹ̀rẹ̀.
That she talked to that Baba day in, day out more than anybody in the family. That Baba even knows how to say, ah, Wunmi, as usual, I dey come, oh, you know my parole now, you know as I dey do now. That even Baba go even carry, that kind opeke, see carry for body, say, ah, Wunmi, as usual, you know where I dey use now, that inside house.
Dáadáa. Rubbish.
That Baba dey carry different woman come home, sef, come dey gaso, come dey labote, come dey kerewa.
That is rubbish. It's rubbish. It's rubbish. It's rubbish.
Eh? Make I even say, come dey kerewa. Say, she knows to that extent that that is how close they are with Papa, that they are G, they are real G. Ladies and gentlemen, because this woman felt, let me say, she felt angry, like offended, that she is no longer getting the access. The woman decided on her and separated the father. And the misunderstanding of placenta added up and so on and so forth. She said that ever since the death of that son, Mohbad, everything that that man is saying, that she can beat her chest and say that it is not normal, it is not natural, because that man can never say such thing about her if the stepmother is not behind it. She now said something. Maisi that posted few days ago, Maisi that was saying that Wunmi is toxic, Wunmi decide who and who follows Mohbad, Wunmi decide this and that, that we read his story, this thing. Maisi is called Michael. He said, Maisi and stepmother are so close that even few days ago, they were on phone conversation discussing about her.
Báwo ló ṣe mọ̀?
The same Maisi that she said Mohbad did not trust. That Maisi was a mole, a snitch, planted in Mohbad's life by Marlian gang.
Okay. Ìyẹn náà nice.
Now, what killed your husband? She used her mouth to say that my husband has died before the final day.
Ibi tẹ́mi lọ nu ẹsẹ̀.
They asked her how. What killed her?
Ní tèmi ní ìdínú gbogbo story yẹn family yẹn.
She said what killed her is all the torture, trauma, bullying, assault that her husband went through. Who are those people that did that?
Story yẹn.
She linked it to Naira Marley and the rest. What killed your husband? Can you link it to those people? Wunmi said yes. How do you say Naira Marley, Sam Larry are the one connecting to the death of your husband?
Yes, n ta fẹ́ mọ̀ nù.
She tried to explain. She tried to say all that Mohbad went through in the hand of those people. But at the end of the day, the court did not establish any link.
Yes.
And all her narration turns to be, I don't want to say useless, turns to be unconnecting. She first tried to say that NDLEA issue, all the Zinoleesky and the rest, all the Naira Marley, Sam Larry attack, and so on. She said Mohbad did not leave the record label with any kobo. She said there was a time that Bella Shmurda was the one that rented the house for them, that was giving them food to eat.
I know, kò tiẹ̀ lè ní because ọ̀rọ̀ rẹ̀ ò yàtọ̀ sí ọ̀rọ̀ ẹ̀ ò lè yàtọ̀ sọ́rọ̀ ẹni tó lọ ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ ni.
And Mohbad did not have money.
Èmi ti mọ̀ láti ilẹ̀ kò lè lówó yẹn lọ́wọ́.
That it was later Mohbad used to get show that things were changing and so on and so forth.
Wọ́n lè rò pé ó ní ni kò lè ní. Ìgbà tọ́wọ́ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń jí sówó lélẹ̀ náà náà pàdánù yẹn.
That not be said they get money. She talked about many times that they will have to make call for people to send them money before they can eat, and so on and so forth. Now, when you say that your husband has died, you use your mouth to say it, that he has died before the final death. He said yes. Meaning that there is something that he's been going through that has been killing him gradually, gradually, gradually. He said yes. Okay, what are those things? He said he lives in fear. He doesn't trust anybody.
Yeah.
Even before he gave birth to Liam, Mohbad already called her own family to say, "Mommy, I don't want my wife to give birth at the hospital. I want her to give birth at home."
Ó parí.
Because Mohbad doesn't trust anybody. He's living in fear. He's so scared.
Yeah. Okoye náà sọ yẹn.
Reason why Mohbad was so scared like that is what I don't know.
Yeah, because of threatening.
Reason why Mohbad could not trust everybody, that everybody around Mohbad were enemies, were snitched, is what I don't know. What did Mohbad do that everybody around him are not good to him? Despite his calmness, he doesn't know.
Ṣe bọ́n dẹ̀ ti pánsìn.
Now, when Mohbad left Marlian, when the issue of NDLEA happened, he said Mohbad was losing memory. Even the one that she recorded that was used against her, she said she recorded it as a proof through her friend's phone. Now, when the husband died, she was disappointed that that friend released it. That the reason why she recorded it is because Mohbad at the point was the one saying, "Hello, my wife, am I mad? I'm forgetting things. Please be reminding me this. I can't even remember my password." That Mohbad was the one saying all that. And Mohbad will come and he will say, "Hello, my dear, nothing happened to you. You are fine. You are okay. You are this, you are that, you are someone."
Ó ti kú náà, ta ló máa dá?
You know, like,
Ẹ fi story lẹ̀. Òkú tó ti kú wọ́n lè sọ anything pẹ̀lú yẹn.
he said he recorded that as a proof.
Sọ̀rọ̀ lọ straight.
So that when Mohbad, when that time he was angry, that when Mohbad come back to normal, she will be able to say, "See what you have said again."
Ẹ̀yin fẹ́ kó débẹ̀ kó rojọ́ ọmọ rẹ̀ ni.
Because she said, in the morning, Mohbad will misbehave. In the afternoon, he's going to act normal. In the evening, Mohbad will come to bed. That he has even said it severally, even to the father, that I want to go. Mohbad problem is too much. That even father was among those who said, "Don't worry, relax, endure." That is how close they are. He said they were so close. Now, what killed your husband? What can you say that killed your husband? After she's trying to link it to Naira Marley, Sam Larry, there are no connection, because they said, when you say he has died before the death, meaning that he was mental, going through some mental stress and so on. But does those things related? When was the last time those things happened? She talked about last year. The husband died this year. Were those people at the spot where injection was administered? No.
Ha.
Was there any complaint of trauma, emotional downtime, bullying, assault when injection was administered? No. After the show, was there any sign that the guy is weak, could not compose himself, and so on? She said no. Was there any representative of Naira Marley or anybody you know that is so close to Naira Marley at the spot where they left the show to the house and so on? She said no. Okay. When Mohbad left and wake up, play with you, waited for the nurse, blah, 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 and the rest, was there any call or anything that connected to Naira Marley and the rest? He said no, no. Why are you now saying, trying to link it to Naira Marley and Sam Larry? Okay, at that point, what do you think that killed your husband? She said she can't say until autopsy give results. Even injection is not even enough to say that was what killed Mohbad. But the court angry on the fact that it was after the injection He started misbehaving. They poured water on him. Later, he was down. They tried to get a neighbor's car to take to hospital, and at the end of the day, Mohbad was announced dead when they got to hospital. Was there any death certificate issue? No.
Wọ́n kàn gbọ́ ọmọ sí láàyè ni.
At the end of the day, nothing was established as what killed Mohbad, except that the injection was being mentioned.
Kómà lọmọ yẹn wà.
Wunmi did not say anything. Even her statement on oath, that is a oath statement, was more of Naira Marley bullying and Larry bullying than what happened in the house. It was cross-examination question that dragged Wunmi back to what happened in the house. In the house, Wunmi did not know a lot of things. She was saying she did not know a lot of things. She talked and talked and talked and talked and talked. At the end of the day, it was full of emotion. She cried. She seek for help. She asked for survive, like she asked for backup. She wanted backup and so on. CCTV was talked about. Did you have CCTV in the house? Wunmi said yes. Why is it not working? She said the CCTV was not fixed.
Ah.
How was it not fixed? She just said they don't have it fixed. Is there any reason behind that? She said it was not just fixed.
Ah.
And it was not working, but they have it.
Ah. Ah.
Maybe comment section, you can drop your question and let me see what I have in regards to it in my paper.
Wọ́n ní kámẹ́rà bọ̀ kò connect.
Because I'm trying to run through it and so on.
Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn nígbà tí ok
At the end of the day, Wunmi told the court that a lot of things flying around the internet, that the father was trying to attack her, which she did not believe that is real. That it was due to the so-called stepmother, who she now exposed to be girlfriend, not even stepmother. Even saying it that even the stepmother that was in court, she was saying it that even the person I'm talking to is in court sitting beside Baba, that she should know that she is not even the only one that Baba used to come and
Kùkéré
kerewa
pọ̀nkéré yọ̀n.
in the house. And na Wunmi talk am, no be me, no be Westo.
You have said it all. It is wrong. Èmi ò ga sẹ́yìn rọ.
Kerewa.
It is wrong, very wrong.
And the woman stare at Baba.
What rubbish.
I know that staring means so no be only me you dey carry go Lekki go dey kerewa. Wahala, wahala, wahala.
Nǹkan lọ́jọ́ máa yanjú ẹ̀ kò káyé wa. Ó tó pa Mohbad lèmi wà after.
Wunmi come expose them say, if you no know, no today, no be only you mama dey carry, no be only you baba dey carry come kerewa. You know, that kind thing. Any other question I want to take? Okay. I'm trying to read here.
Even Darosa, mi trust Darosa nù lẹ́yìn.
Okay.
Èèyàn tó lè ra pósí tó bend neck, òun gan lè gbàbọ̀dè.
What about?
Ẹ mọ̀ mo sọ negligence ni mò ń bá Wùmí jà fún.
I don't think there is anything new. Everything we've been saying here is what Wunmi said. Everything the DJ said, she tried to kind of paraphrase it to say the only new thing that is there is what I've said. She just said that she's recognizing blogger. I can hear from even side up of the family side.
Rubbish. Wọ́n wà ní kóòtù, òun recognize blogger.
They could recognize us.
Àní Nàìjíríà is a useless, it's useless country.
They could recognize Westo. Yes.
Ó wà ní kóòtù, òun rojọ́, òun recognize blogger.
And she said it that all that is flying around, that it's not as if she doesn't want to talk, but she was prevented not to talk, and so on and so forth.
But ó lè fún yàn ní aṣọ láti bá send fọ́tò.
Ladies and gentlemen, nothing new.
Gbogbo yín lẹ fi negligence lẹ fi bọ ọmọ yẹn àti ẹbí àtàrà, ẹ bá yí ọmọ yẹn jẹ́ àti wọ́ ẹ pọ̀ ọmọ yẹn dànù ni àti wọ́ òkú mọ́.
Nobody is being pinned down as someone who came over for now, even the nurse and so on. And good thing, Prime Boy, according to all that has been said so far, doesn't want someone to be used wanted for. Prime Boy did not want that word wanted that was used for him.
I said it.
For whatever reason, wanted has been used to describe Prime Boy.
Wanted yẹn is very heavy. Mo kéjọ omi bọ́ lójú mi.
I don't even think that the word wanted is good that they have used to describe Prime Boy.
It's very heavy.
Why? Everything said, no more about Prime Boy. Nothing, nothing, nothing that really worth it. This is my own logic. I don't know for other panelists because I will allow panelists to ask questions. My own logic. The death of Mohbad is not linked to Naira Marley, is not linked to Sam Larry, is not linked to Prime Boy. The nurse still pending. Wumi, nothing new, nothing so big. Everything she said is what we'll be saying, nothing fresh.
Kí ló fẹ́ sọ? Ṣe fẹ́ kó débẹ̀ kó káwọ́ síbẹ̀ kó lọ́wọ́ ni?
Now, she concluded by saying autopsy result will be the thing to say what killed her husband. She used her mouth to say it. And she did not even know what killed her husband.
Wọ́n ti débẹ̀ o.
She only pointed that injection caused so many complications, and she was crying like, my husband and I still talk about traveling, still talk about safety, still talk about many things. How come that within how many hours he died? Okay, did you communicate all of the pain to the family? She said the pain was not really that much, and it's not something that is so big that she can be communicating.
So why kí wá ní ọlọ́pàá sọ pé ẹ̀jẹ̀ ń dá yìí?
Westo, she said it, Wumi said it.
Kí ló tẹ̀ ń parọ́? Ìyẹn mi pé rọ́ lọ́lọ́pàá ń pa nìyẹn o.
Ladies and gentlemen, let me allow us to talk. Maybe I can back it up later.
Ṣe gbé Nigeria police ẹ̀?
I want to take my water.
Ṣe gbọ́n tọmọ yẹn sọ?
And before I come back, I want my panelists to get ready.
Wọ́n ń wò ó náà pọ́wọ́ yìí ò ṣe nǹkan kí ló dé lẹ́yìn sádìyẹ ń tẹ̀sẹ̀ kú ni.
No retreat, no surrender.
Ọwọ́ báwo?
Justice for Mohbad. Thank you.
N tẹ́mi mọ̀ ni pé ẹni tó pa Mohbad lèmi fẹ́ mọ̀, n tó pa gangan gangan. A dẹ̀ ti rí nínú point tí wọ́n là lẹ́ẹ̀bí ń sìn wípé nínú àwọn point wọn tí wọ́n là síbí, nínú àwọn àròyé tá a ti gbọ́ lénìí, Wùmí náà wọ́n ló ń béèrè àwọn question kan lọ́wọ́ rẹ̀ tó náà lè dáhùn ìbéèrè yẹn tán mọ̀ pé irọ́ ló pa ń bẹ̀ yẹn, tó lóun ò mọ Naira Marley rí, òun ò débẹ̀, Ṣèyí lòun mọ̀.
My water. Hope you see it. Those of you calling it Sapele water, no be Sapele water, na pure water.
Ṣèyí yẹn dẹ̀ lọ́rẹ́, ó dẹ̀ kọ́kọ́ point Ṣèyí náà pé Ṣèyí náà wà lára àwọn tí wọ́n jẹ́ oppressor tí wọ́n ń threaten ní Mohbad, òun náà wà lára wọn, ọ̀rẹ́ dẹ̀ làwọn méjèèjì. Ok, nípa ti Prado jeep sẹ́ẹ̀rí bá nísìn, ó ní kò sí nǹkan tó jọ Prado, ọmọ yìí ò ní
Do you want us to ask questions?
Yes, ask question. Ask question.
kò ní jọ kankan ní ibi Prado jeep, kò sí nǹkan tó jọ injọ kankan níbi Prado, ó sọ yẹn ń bẹ̀ yẹn.
I know you said she.
So báwo lọlọ́pàá ṣe wá sọ wípé ó fi ẹ̀sẹ̀ gbá Prado tó dẹ̀jọ wà nínú mọ́tò? Ìyẹn mi pé Mohbad ò wound, kò ní ẹ̀jẹ̀ lára tí wọ́n fi ṣe mọ̀ pé mò ń tẹnu mọ́, mo nírọ́ ní sẹ́ẹ̀. That's why tí mo fi insist pé Wùmí kó bọ́ta kó wá sọ̀rọ̀ nísìn. Sẹ́yìn náà ti wá rí nísìn pé kò sí torí sọpọ́ sí ó ṣe é gbọ́ létí ni kí èèyàn lọ show kó fi ọwọ́ gbá kó wound, kẹ́ni tó wá gbé lọ show wá gbé lọ sílé instead hospital. So possible ṣá? Ìdí nìyẹn èmi ò lè gbà. Báwọn tó kù bá gọ̀, èmi ò gọrú yẹn. News tọlọ́pàá gbé wá, many people yín ti gbà á, mo ní mi ò lè gbà á. Ṣé yìí náà rí pé gbogbo ohun tọlọ́pàá sọ jáde ó against tí ọmọ yẹn sọ jáde ń sìn dó? Àwa mọ̀ pé nínú case yẹn, nínú èyí tí wọ́n sọ lẹ́ẹ̀kan nípa travelling Canada, wọ́n ló sọ pé truly kò sọ fóun, but àwọn ní argument lé lórí. Argument yẹn, ìyẹn mi pé ọ̀rọ̀ mi ó fact wà nù yẹn pé wọ́n ní argument lórí travelling Canada. Èmi kọ́kọ́ ti mark ara mi bẹ́ẹ̀ ná. Wọ́n ní argument lórí Canada travelling, yes or no? Ṣé ẹ mọ̀ wípé mo sọ fún yín pé tí ẹ̀rí ọkàn mi ò bá gbé nǹkan, mi ì ní gbé. Ẹ jẹ́ kí n sáré gbọ́n tí màá ní wí.
Her hand was shaking and the paper was shaking and everybody saw that and witnessed that.
Okay, so when
She started with fear, but she later regained her confidence and she was able to manage herself, and that was fine.
Ẹ jẹ́ kí n lọ tọ̀, ẹ jẹ́ n tọ̀.
she mentioned that Mohbad's dad brings women home to Kerewa,
Okay.
did you look at Mohbad's dad's face?
Yes, of course. About that face was kind of, you know, that guilty face I saw, like someone who kind of feeling guilty. Yes. But she was not, sorry, he reacted like trying to call it lies or something what he would have tackled.
Okay, he acted like he was shocked that what is she talking
Kind of shocked, like, ah, how could this thing be mentioned? Kind of, yes, you are right.
Mohbad mom there.
Mohbad mom was there. She was crying also, and she was trying to, at a point, react. There are some questions that Wunmi did not answer correctly. There are some questions that Wunmi, there is this imbalanced response in Wunmi's talk. But I could understand her that sometimes she would say she doesn't know something. Another time she would have talked about it. Like, example, let me give you an example. She said she was not there when the injection was administered. Later, they said, but you said you were not there. How did you know that injection was given here? She said she only witnessed it. Thank you, guys. Thank you, thank you, thank you. She said she only witnessed this part. She did not witness this part. They now asked her, when you did not witness this part, how come you know that this was given? She said it was when they wanted to give this part that she left. But when she heard, "Ẹ bá mi yọ, ẹ bá mi yọ," like, remove it, remove it, it's paining me, it's paining me, that she came inside.
How come tó kúrò ń bẹ̀ ńgbà tán fẹ́ fún ọkọ ẹ̀ ní abẹ́rẹ́?
At that time, they removed it, and Mohbad was already feeling weak, and Mohbad entered bedroom.
Negligence náà nìyẹn.
He wee, after he wee wee, he vomited, and he was feeling weak, kind of feeling dizzy. And Mohbad was saying, please, water, water, put water on me. And they said, water was poured on him. And the nurse said, oh, we need to go and get drip to put the situation in order. And before they will come back, yawa don gas.
The last question.
Was the water poured on her, oh sorry, on him in the presence of the nurse? The answer is no, not in the presence of the nurse.
You see?
Did they ask about the
So when he vomited, the nurse and the DJ already left.
Ah ah.
Okay, last
All right.
Sẹ́yìn náà rí pé àwọn ìbéèrè kan bẹ̀ yẹn ó wà contradict.
question. Did they ask her about the cloth, the white cloth she threw into Mohbad's coffin?
Yes, they asked her. They asked her about the white cloth. What brought about the white cloth? She said she's from Ijebu. And they said in Ijebu, when you want to bury your husband, there is this cover, like you cover your husband, that they gave her that aṣọ, that cloth, that she didn't know anything about it. She said they told him that they even want to bought Bible. They said the aṣọ is just to cover the husband. That my lovely husband, though, I cover you, and so on and so forth.
Á béèrè lọ́wọ́ ẹgbẹ́ ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ́dọ̀ torí èmi ò rí rí ni o.
That why she did that is because she needs to cover her husband, kind of saying, rest in peace.
Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, ṣé báwọn lẹ ṣe ń ṣe?
That they gave her that advice, that process, that she doesn't even understand it like that. Now, she said that it was Ijebu packaging or kind of, according to her, oh, not according to West, oh, that it was Ijebu packaging.
Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni?
That just to cover the husband.
Ẹ pè wọlé láti wá tẹ tó bá jẹ́ pé lóòótọ́, ẹ jẹ́ ká béèrè.
Thank you.
Ṣé bẹ́ẹ̀ lẹ́sẹ̀ máa ń ẹ̀yin tẹ́ ẹ ti dàgbà nínú ayé, ṣé bẹ́ẹ̀ lẹ́sẹ̀ ń ṣe ọkọ yín?
She then said this, that because of the hatred that the stepmother has for her, the stepmother tried to set her up the day the husband died. That this issue of people trying to drag her, to beat her, to set her up, and trying to say, see where they bury Mohbad o, ẹ wo ibi tí ìyàwó ẹ bá dé, that see what her wife has caused her o, her wife has damaged her, her wife has destroyed her o.
Yeah. Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀.
That it was the stepmother, acclaimed stepmother, who is a girlfriend, just a mere girlfriend, that caused all those issues.
Mo ń gbọ́ yín.
That she initially has no problem with people within the surrounding. She was not even carried along on where and how or what will happen to the body of Mohbad.
Ẹ dákun, ẹ jẹ́ ká sáré gbọ́ tẹni ìtọ́ torí àní padà sọ́dọ̀ rẹ̀ mọ́, á ti kúrò. Ẹ ní sùúrù.
Did you carry your father-in-law along when the person died? She said no. Why? She said they were already having misunderstanding, they were already having issue because of the stepmother involvement and because of the issue of placenta, Liam's placenta.
Ẹ ṣé bíi ti kú wá ni? Bí oṣù 5, ṣé bíi ti kú ni?
That she's not been talking to the father like before. But she knows that the father love him, love her and love her so much, like her so much, that the father cannot even say those things naturally if nobody is influencing the father.
But why you didn't call? Because you don't even call him.
And she said when she wanted to bury the mother, the Mohbad, that the mother-in-law, sorry, the stepmother set her up a lot.
Yeah, she's stupid.
Set her up a lot and say a lot of bad, bad things about her, which almost got her into problem, blah, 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 blah.
Don't call me now. She's stupid. We hear that. Agbọ́ tó wí náà, agbọ́.
So that's that. Another question?
Ṣé à ń pé mo sọ náà pé bàbá yẹn kọ́ ló sọ̀rọ̀ lọ́nà, step mother ló sọ̀rọ̀, bàbá yẹn ò sọ̀rọ̀, ó yẹ gbọ́n sókè.
She said the issue of the cloth that was exposed, it was even the stepmother that exposed it. That is what she said. That the cloth that she used to bury, someone she knew,
Ẹ dákẹ́ ná.
someone needs to knew. So that's that. Who next?
Okay, Wesley, I want to ask a question.
Yà, mo ń gbọ́ yín, ẹ sáré sọ̀rọ̀ tí yín pápápá.
Daddy wa kú very young age. Mummy wọn ò dẹ̀ sọ aṣọ sí wọn. So èmi kẹ Ìjẹ̀bú Òde mo ti ṣe secondary school mi because boarding house ni mo lọ. So I never witnessed something like that. That is NO. So Ìjẹ̀bú Igbó ní títí ẹ̀. So that is I part of me don't believe that. I'm sorry. That's not what I have to say.
Ẹ ṣé gan ni mà. Wọ́n ní òsín tó jọ, torí èmi ò rí rí. Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú wọ́n purọ́ mọ́ yín o.
That even Adura, younger brother of Mohbad, still used the same cloth to sleep for almost 5 days without washing.
Ní sùúrù.
And trying to say that if it was a serious blood, they would have washed it. That it was just a normal fluid that was dropping, which was not so serious.
Bó wọ́n ti wá rẹ́jẹ̀ púpọ̀.
I saw the picture of the hand. The cut was not so serious.
Àbí?
Even the accident I had, few weeks, like is it up to 2 weeks?
Wọ́n inject ọmọ yẹn ni, wọ́n fún ní injection, wọ́n pa ni, wọ́n fún ní injection pupa ni.
I don't even know, maybe 1 week ago. The cut I had was even deeper than this Mohbad cut.
Ẹ ní sùúrù, ẹni tó ń sọ̀rọ̀ lọ́wọ́, ẹ ní sùúrù. À ní tó lè gbọ́ mọ́ ń lọ tiwọn.
Everyone involved was saying that, even Wunmi was saying the cut was just a very minor cut, not a serious cut.
Ohun tí mo fẹ́ gbọ́ lẹ́nu rẹ̀ nu, ṣùgbọ́n pọ́wọ́ ló pa, èmi ò ní báyìí gbà yẹn lọ ṣe ń jẹgba látijọ́ ẹ̀.
Even when she was describing that the hand got swollen, the swelling was not that heavy one, as such as is so disturbing.
Ọ̀kàrẹ̀ tó jẹ́wọ́.
Even if they have not gone for nurse, they have not gone to the hospital, that hand cannot kill Mohbad. That thing cannot kill Mohbad, even according to me.
Ó sì ń sọ̀rọ̀ nu ọ̀kàrẹ̀, kí ló kì rẹ? You are just talking. N tẹ̀mí béèrè nìyẹn.
So it's just a minor cut.
Báwo lẹ ṣe máa lọ́wọ́ ló pààyàn gbà mí ò yá wèrè.
It's just a small one. She even said they put rub that night, and she said she was the one that rubbed, that put the rub.
Àní ọmọ tí sọ̀rọ̀ wọ́n tó wà lórí kọ́ ní sùúrù náà jẹ́ gbélé ní gbélé mọ́.
And she also said that Panadol extra was gotten. They asked, who got the Panadol? Who gave advice of the Panadol? He said the DJ. Who instructed the DJ? Not even you, the wife. Even the judge asked her that as a wife, when those injections were administered, even the one that was given, did you ask the nurse that what injection are you giving my husband? She said she was not even there, that she did not have, you know, she did not ask the nurse anything. She said she was not even concentrating on the injection that was given, that she just noticed this one, she left, she did not even know what is being administered.
Do you see, because it's negligence.
The judge asked, not even lawyer, judge asked that, but why?
She doesn't care.
She said she did not even think of asking because she doesn't think it's necessary.
Can you see?
Maybe her fault, maybe, then that's just it.
Ibi táwọn àwọn èèyàn ti rí bí wọlé sí lára tó fi pọkọ dànù.
All right, who's talking next?
Ṣẹ́yìn náà ti ń gbọ́, ẹ ti ń rí mistake Wùmí tẹ́ ẹ̀ ránjọ́ pé ṣé mo sọ fún yín, mo ní negligence
Yes,
Yes,
ló kó bá Wùmí.
the DJ said Mohbad did not take the
Westo.
Negligence ló kó bá Wùmí.
drug because Mohbad was sick.
Yes, I want to ask again.
But Wunmi said Mohbad took the Panadol. Contradiction.
Okay.
Panadol is normal.
Okay. So I want to ask, yes, with what you said that she's a rapper, and she's saying again that she does not know Naira Marley, that's the Marlian boss, right?
Mali.
She doesn't have a relationship with him. Then what record was
Until the issue of NDLEA.
Ẹ pè padà.
okay? So what record was she signed into? Where was she signed as a rapper? Did she say anything like that?
She sounded like she was that when she was into Mohbad, that she was sacrificing herself for Mohbad to be, you know, to go, like to grow. She even said that she discouraged Mohbad from joining Naira Marley.
Ọ irọ́, yóò sọ fún yín pé ẹ̀yin lè wà ń bẹ̀.
They now asked her question that what did Naira Marley, what did he do to you that is making you
Yóò sọ fún yín pé òun kò bí Mohbad ń bẹ láyé.
Kó sa lẹ́sẹ̀.
tell your husband, instructing your husband not to join him?
Because àwọn ọ̀rọ̀ tó fúnra rẹ̀ mọ̀ pé òun jẹ̀bi irọ́ ló pa.
Did you know him from anywhere? She said no. That she was just trying to say that you are a boss. Before Naira Marley, you're already going out, people already following you. That you don't need to be under anyone. That instead of you to go and sign and be under record label, you should do collabo because Naira Marley was trending. She said she was just giving her husband advice that she preferred that you should do a song feature Naira Marley rather than you being signed. That she said she doesn't want to, you know, that she was so confrontational to make sure that Mohbad did not sign under Marlian label.
Mm.
And she said her own rap is just a freestyle, that what they just had in common is that Mohbad was also a rapper, and they've been doing the rap and rap and rap and rap. She said she was in GSS 3 when she knew Mohbad.
I want rapping things.
You said what?
I say I want rapping things. So
Country.
So what else? Ask question, let me open the book.
Ó yẹ kó fìyà jẹ àwọn ọlọ́pàá Nàìjíríà, ó yẹ kó fìyà jẹ wọ́n because àwọn irọ́ tí wọ́n gan ti pọ̀ jù. Ẹ wo gba àwọn irọ́ burúkú burúkú táwọn fúnra wọn ń pa, tọmọ yẹn dẹ̀ tó ń sọ pé irọ́ ni wọ́n ń pa. Ó yẹ kó fìyà jẹ wọ́n because ah, kí ló dé tìlú ti wá rí báyìí? God bless you, ma.
Thank you.
Ìyá gan fẹ́ lómi láyé.
DNA. They did not even mention it. Nothing like DNA. The toxicology result is not out. That's the autopsy result. You know, I said it yesterday during my live yesterday during midnight that if autopsy result should come out, the first person to talk about it is the institution that did it.
As okay,
I'm listening.
what of Prime Boy? Has Prime Boy be questioned or not?
Prime Boy is still in the custody. Prime Boy was not in court. Two people came to court as a major witness today, Wumi and Adura.
What
Let me talk about Adura.
has Adura talked today?
When Wumi finished, when Wumi was asked to leave the witness board, the lawyer stood up to say they are having another witness, which is Adura, but he is presently not in court. The judge now said they should go and look for him because we are here because of these people. And he doesn't have any right to leave the court when he was supposed to be sitting and wait for his own time to talk. It took about few minutes. They went to find him. They took him inside. Unfortunately, they came to learn work from Westo now. He has opened his own justice for Mohbad. Omo Labake Kuti. I don't know. Who is Omo Labake Kuti? Someone was saying that he came to learn work from Westo now and he has opened. I don't know. It's a free word. Anybody can go to open his page. All right. Like I was saying, when they got Adura, when the judge said they should bring him, he entered the witness box, and guess what happened? He said, I cannot say anything because I'm weak, I'm tired.
What happened?
Ordinarily, when he disappeared, the aim was for him not to come and talk. But when they eventually got him, I know they would have rehearsed what they want him to say. I'm just saying, because that is how it looked like, because Everybody in the court were having the same orientation and same understanding of the whole thing, because we're already in the process and it's easy for us to connect dots to know what is going on.
Báwo ni Rebecca? Mo wà live ni mo ṣe ní màá pè ẹ́ padà tí mo bá ṣe tán, mi ìfẹ́ wà interrupted pẹ̀lú àwọn èèyàn.
So what we detect that is going on is that they don't want the boy to talk, so that Wumi has gotten attention because of emotion.
Mo dẹ̀ ń lo fóònù mi, màá pè ẹ́ tí mo bá ṣe tán. Màá pè ẹ́.
Even the time I was covering the press conference, that people were saying that, Westo, we are not seeing your camera. That time, the people there was talking about emotion. That's the lawyer, because what happened in court was more of emotion. People tend to begin to come out with this feminine things, so on and so forth, that lawyers also confessed that they were emotional. And they said, yes, sometimes it happened, but they must not allow emotion to jeopardize the case. Kind of pity. Kind of pity. Even Barrister Kolawole Abiodun said that despite that she was emotional, it got to a time that she also separated emotion from fact finding. Emotion from fact finding. Wunmi talk at a point, let me be sincere with you, I pity her as well. I pity her as well. I will not deceive you. At a point, I was like, wow. She was talking at a point and I was feeling like, it's not easy. She's faced with a lot of things.
So Westo, definitely, Westo,
And she emphasized, yes.
which means Wumi Juju wanted to catch you also.
I can't say Wumi Juju. It's a normal thing. We have feelings.
Èmi gan gbà tó sọ fún mi pójú ẹ̀,
Water and blood and water runs in our veins.
Someone that do not have
ìgbà tó sọ fún mi pójú ẹ̀
We are human.
someone that do not have feeling for human being.
mo kọ́kọ́ rò lọ.
So in fact,
Ikú tó pọ̀ ọmọ mo fẹ́ mọ̀ mi ò
Is
you
sí tó fẹ́
that what?
don't
gbẹ̀mí ẹkún.
No, no, no. You should understand me. You should understand me. That doesn't mean that it's a normal thing.
supposed to feel for her.
Let's just accept it's a normal thing. It was kind of emotional. Even let me say something. After the court session, there was another press conference. It pains me so much that my camera was not showing. In that press conference, I tell you, everything that was discussed in that press conference is that the court was more of emotional court today. Yes, and a lot of people agreed, even lawyers agreed, that there was kind of emotional presence, like ambience. But lawyers were saying, despite the emotion, they tried to control themselves at the time to separate emotion from fact finding. But it happened. It just happened and it was established. So Adura, when they brought Adura, which is Mohbad's younger brother, you know what happened? This man said, no, he cannot say anything. The judge gets angry and was like, we are here because of you people. You should be the one to say, can we have more time to talk? You should not be the one to say, you don't want to say anything. So what did you come to court to do?
Ẹ̀yin gan ẹ̀ mọ̀ pé ọmọ ìyá máa ń gbàbọ̀dè fún yàn.
And time is going. There is time frame for this court.
Ibo ló ń gán wà nígbà tó ń gún ẹ̀gbẹ́ ẹ̀ lábẹ́rẹ́? Ibo ló wà nígbà tó ń gún lábẹ́rẹ́? Àní gbogbo ló yẹ kó sínú gbàgà kan máa ro tẹnu wọn, but ọlọ́pàá gan is a useless.
No be small thing, no. The judge wanted Adura to talk. Lawyers wanted Adura to talk. But Adura, for reason best known to him, because I don't want to say something that people will be saying, are you so sure? But I know for a fact that it is a reality that Adura has been told to act weak, not to talk. Anybody in court today will tell you the same thing I'm telling you. So they use Wunmi emotion to close today's session, which Adura's cross-examination session would have neutralized.
Wọ́n ní ìyá ẹ̀ jáde, wọ́n ní ìyá ẹ̀ jáde ńgbà yẹn pé màmá ẹ̀ jáde.
But they want it to be like that and go with that so that Adura can come next time. The judge was not happy. Lawyers was not happy. But it was a witness board. He was supposed to be on oath to swear, sorry. And Adura, someone said, who is Adura? Adura is younger brother to Mohbad. Same father, same mother. Mohbad's younger brother. That's who Adura is.
How come?
Adura Aloba, Adura Gbemi Aloba. So Adura did not say anything. At the end of the day, the judge said, we have no choice since the person that was supposed to talk next is standing before us, even if it's a 30 minutes question, He's not ready to take it, and we have no choice than to close this line, to close this court and adjourn. And a lot of people were angry with that. And the guy was there acting like so weak. They even said that maybe the judge said, if you hit now, like we give you 30 minutes, will you be fine? His lawyer, who is also Wumi's lawyer, said they should give 1 hour. And the whole court was like, 1 hour, báwo? We already passed 4, already around 5. Why should we give 1 hour? At the end of the day, the whole thing just cut down to, say, let's postpone it. And at that stage, Adura, who was supposed to be fighting for his brother Mohbad, to be the one to say, I must talk, was the one that said he's having body this, he's weak.
You see? Alọ́mọ ìyá gan gbàbọ̀dè fún yàn. I don't have anybody.
They even suggested, will you eat?
Don't have ọmọ ìyá o. Ọ̀fà ni mi, ẹ wá adopt mi.
Do you want water? He was not responding, was doing meh, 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 meh.
Can you see? A ní wọn wà active nínú family yẹn.
At the end of the day, they told Adura to go, and they adjourned the case to 15th of this month, meaning that next week, is it next week?
Bàbá tó tún ń jàporó ló tún ń bára wọn jà. Bàbá náà ti ní 40 gbó tí ń gbóbìnrin lọ sọ́dọ̀ ìyàwó ọmọ ọ̀nà tó ní yí ọ̀ lé ní yí alọ́ba.
15 should be next week, yes.
You will not have a respect.
Today is 7th already. So meaning that next week, they are coming back again.
How dare you? Kó máa kárí ọmọ lọ sílé ọkọ ilé ọmọ ẹ.
That is it.
Ó wrong o bàbá, ẹ má jẹ́ nítorí ó wrong, totally wrong ni.
And I know other people will come, possibly the nurse, possibly Prime Boy.
Ẹ ti máa gbàgbájú lórí ìyẹn, máa fún yín lẹ́gbàá.
Let's see how it goes.
But I'm coming.
Hi, Westo.
Lórí ìyẹn nìkan, ìyẹn nìkan náà lọ máa jẹ̀gbà sí lọ́dọ̀
Yes, sir.
Thank
tèmi.
It's coming up, sir.
Nothing more, yòókù alright, alright.
you, thank you, thank you, thank you. You have done a great job. I commend you.
Ó dẹ̀ ní right láti ní girlfriend, but láti gbé lọ sí ilé ọkọ
Thank you so much.
Thank you, guys.
With
Thank you.
ọmọ rẹ, ilé ọmọ rẹ jàre, ilé ìyàwó ọmọ rẹ kò dáa.
all the shenanigans, you still risk your life, you go there and all those kind of stuff.
Thank you. Thank you.
I
Thank you.
Mo lè believe that.
thank you very, very much.
God bless you.
Mo lè believe that.
Wow, wow. I see the cap.
Ẹ mọ̀
I see the
Bless you, yeah.
sọ bẹ́ẹ̀.
cap. I see the
Ojú bàbá ló ṣe sọ bàbá.
Thank you.
cap.
Okay.
I received that. Thank you. Ẹ bá mi fà kó já ẹ.
Ẹ̀yin èèyàn wa, let me tell you something. Nígbà tí bàbá lọ kóòtù ní last week, bí last 2 weeks ni, tí bàbá sọ pé Wùmí ó ń fo oògùn oorun sínú oúnjẹ fún ọmọ rẹ̀ Indomie, ó ń sùn pẹ̀lú ipá ọmọ rẹ̀ sọ fún pé ó ń sùn pẹ̀lú èèyàn kan nílé Naira Marley. We all believe that. Why tí Wùmí sọ tẹ̀ta láà believe? Àwọn nǹkan míì wà bí tí ń ní mo fi ní mi ìfẹ́ Veron, ó ti ń pariwo ju ariwo yẹn ó ń han mí nínú etí, kò sọ̀rọ̀ straight. Ẹni yìí mo mọ̀ pé àwọn eléyìí ń fight fún Wùmí, but mo rí pé ó sòótọ́ ọ̀rọ̀, ó clear. Ọ̀tọ̀ ní kéèyàn wà bias nínú ìgbẹ́jọ́ tó lọ ṣe léèní, kò wà bias. Let me tell you the truth. I'm FBI. I am FBI if you don't know. I am FBI. Sórí ọ̀tọ̀ ní kéèyàn wà bias. Sórí ẹni tí ò bá wà bias yẹn, èmi máa ń like wọn. It doesn't mean ẹ máa rí pé láti ilẹ̀ mi ò sọ̀rọ̀ sí Wùmí, ò tiẹ̀ gbẹ́nu lọ sọ́dọ̀ ẹ̀, because òun ni ó lè fún mi ní genuine. Nínú àwọn nǹkan tá a dẹ̀ kọ sí bíbá ilé ní, we a máa ṣe analysis lé lórí later. A lot of things tí wọ́n ná béèrè lọ́wọ́ Wùmí tí Wùmí ò lè dáhùn rẹ̀, kò lè dáhùn. Ìyẹn mi pé ṣé mo pé mò ń tẹnu mọ́ fún yín pé negligence wà ní jìyà lábẹ́ òfin. Wùmí, negligence ló fi pa ọkọ ẹ̀, negligence. Ẹlẹ́ẹ̀kejì, argument pé Mohbad ò sọ fún travelling ló fi ignore ọkọ rẹ̀. Wọ́n sọ lọ́lọ́kọ̀ọ́kọ́ pé ọmọ yẹn ló ṣe Indomie fún Mohbad. Kí ni Wùmí tún wá dé kitchen, ó tún lò ń dáná? Síbẹ̀ tún ní ọmọ yẹn ló ṣe Indomie fún yín ni? Ẹ ní Àdúrà ló ṣe Indomie. Yes or no, my people? Wọ́n ní Àdúrà ló lọ ṣe Indomie fún nínú kitchen. Tàbí sọ pé lómi gan lè gbàbẹ̀ wọlé kán lọ da nǹkan sínú ẹ̀. Ibo ni Wùmí wà? Wọ́n tún ní Wùmí sọ pé inú kitchen ló ń wà. Ìyẹn mi pé irọ́ tún ni tàdúrà tọ́nà ládùúrà sọ yẹn pé ẹ̀ díje ló sọ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé Àdúrà ló dáná. Ìyẹn mi pé Wùmí ò sí kitchen lọ́ ló pa inú ilé, ó lè ṣe pé inú ilé ló ó mọ̀ọ́mọ̀ ignore Mohbad ni, torí wípé kò sọ travelling fún wọn. Ẹ máa gbọ́ lákọ̀ọ́kọ́ pé ó sọ pé àwọn ní argument lórí travelling ẹ, but ìyẹn ò jẹ́ nǹkan kan. Ọ̀rọ̀ mi dáná, mo ní travelling yẹn ló fa wàhálà sẹ́. Ibẹ̀ làwọn wèrè kan gbà. Mo ní negligence ló pa Mohbad. Kò sí right fún Wùmí nínú ọ̀rọ̀ tẹ́ ẹ gbọ́. Wùmí ò mọ̀gbà tán inject ọkọ, kò mọ̀rú injection tí wọ́n fún ọkọ, kò tiẹ̀ mọ̀ ń tó ṣẹlẹ̀. Ó kàn fi bọ̀bọ́ yẹn lẹ̀ torí pé kò sọ fún pé ó fẹ́ travel. Ẹ má gbàgbé pé ọmọ yẹn máa travel ní on the 18 of August, September 18. Mohbad will travelling on August 18 because he has show in Canada on the 21st, ìyẹn on the 21 of September till 25 of September. Ó ní show. Wọ́n tún wá lè láwọn kan mi, but he will left Nigeria on the 18 of September. This boy died on the 12th.
Of September. Ṣé ẹ ti rí gap tó wà láàrin yẹn? Èèyàn tó máa travel ní ọjọ́ ní 18 days, ní on the 18, ó kú ní ọjọ́ 12. Ṣé yóò mọ̀ pa jẹ́ àná ló pọmọ jẹ? Ìyẹn mi pé negligence yẹn ó ṣokùnfà tó bí Wùmí nínú. Àwọn wèrè tó dẹ̀ kó sínú ilé àló yẹ kí wọ́n arrest Darosa. Me trust Darosa? I didn't even trust him. Èèyàn tó ra pósí tó kọ́ ọ̀run ọmọ yẹn sínú pósí, I don't trust him. Ẹnìkan náà dẹ̀ ń sọ wọ́n ní Darosa ń gbádùn, wọ́n ló ń fẹlá lórí social media. Àwọn comment tí wọ́n dẹ̀ mú fún Wùmí, Wùmí jẹ ẹ̀bi tó pọ̀ as a woman lórí títọ́ bàbá ọkọ ẹ. Wàhálà ayé yíjú ẹjọ́ lọ́mọ yanjú ẹ̀. Mo máa bá ẹ bá wí o, torí ọ̀rọ̀ títí ẹ mo bá ẹ wí lórí ìyẹn náà. Èyí tó náà ṣe, èmi máa bá wí. Èmi ń ṣàgbẹ́jọ́ ẹnìkan dá. I'm FBI, I'm FBI intelligence detective. If you don't know Tenny Omologo, I will tell you later. I'm FBI now. Mo ti bẹ́ẹ̀ bá Alọ́ba sọ tiẹ̀ ní last year kóòtù tá a gbọ́ lọ. Wọ́n lọ́ọ́ mọ́ ń kú kéré pẹ̀lú ọkùnrin mi, gbogbo alábọ̀ wí. Wọ́n ní ọ̀sẹ̀ túsọ̀mù àbí kí ló ń pè é, lesbian, gbogbo alábọ̀ wí. Ta lọ́ba ọlọ́bọ̀ ò lè lọ scot free. You will collect. Láti máa gbọ́ obìnrin lọ sí ilé ìyàwó ọmọ ẹ̀, it's totally wrong. Bó bá jẹ́ yọ̀ kan ó dáa, mi lóò lè yàn yín lóò lè fẹ́ yàn torí kò síyàwó lọ́dún ẹ̀, but láti máa gbé different people tó nílé tiẹ̀ as a pastor, as a prophet, as a pastor, you are a useless pastor, Pastor Alọ́ba. That's why ẹ bá rí i pé mo ra sún sẹ́yìn lẹ́nu jẹ́, mo ra ń wò yín lẹ́nu jẹ́ tó pé mo ń wo orú ìjìyà tí ń fún yín jẹ, torí mo mọ̀ pé yín náà máa ní mistake. From the beginning, I know you have a lot of mistakes. You are so careless. Mi tí ìdílé mi má ti jẹ́ ń dájọ́, ó wà careless lérí ọmọ yẹn. Ẹ ní right, Pastor Alọ́ba. You are a pastor, láti lè gbé obìnrin míì, different woman. If it is only woman, it's okay. You are free to marry or to date someone else since that you don't have wife, but to carry different wife according to your wife, your son's wife, according to your son's wife, you are wrong for doing that. Pastor Aloba, you are totally wrong for doing that. Let's call a spade a spade. I know that is not it's concerning about maybe kì í ṣe nǹkan tó pọ̀ ọmọ ẹ nìyẹn, n tó pọ̀ ọmọ la wà fún, but ìwọ náà ro tiẹ̀ níbi sìnà. Àwa náà sọ eléyìí fún wọn náà pé bàbá ọ̀rọ̀ǹgì o, bàbá eléyìí ò dáa o, ẹ pa sìnà tí o kó mọ̀ di pé fún yín náà ni ọmọ ìyàwó ọmọ yín jájẹ o. Ìyá ń ṣe sìnà, ẹ̀yin náà ń ṣàgbèrè. Ìyá ìyàwó yín ń ṣe sìnà, ẹ̀yin náà ń ṣe sìnà. Ẹ wá ní kíyàwó ọmọ yín má ṣe sìnà. Ilé ló ti bá ọkà rẹ̀ jàre. Ọmọ wù mí. Ẹ ti fi sìnà, gbogbo yín fi fùrọ̀, ẹ fi sìnà pa ọmọ ọlọ́mọ. No wonder mo ní ẹ̀gbin ló surround Mohbad, ẹ̀gbin ló surround ẹ̀. That is why tí nǹkan tó ṣẹlẹ̀ fi ṣẹlẹ̀ sí, ẹ̀gbin ń ló surround ẹ̀. Ó wrong o, èmi ò kí purọ́ o, ó wrong bàbá o. Now lórí ìyẹn àti filẹ̀ báwọn ìdájọ́ wa inú ilé yín ló wá kù báyìí. Àti bá yín wí lórí pé ó wrong. Tèmi lè bọ̀ wí sínú nínú gbogbo tán rò lẹ̀ yìí, ó lẹ́bi torí kò sí nǹkan bí ó ṣe wá rí pé ó sọ pé wọ́n ló pọ̀ ọmọ yẹn, ìwọ ló ṣe kinní kan yẹn, kò sí nǹkan tó kún ẹ̀. Ó wẹ kẹ̀kẹ́ lórí ọmọ pípa, ó wẹ kẹ̀kẹ́ ń bẹ̀ yẹn bọ̀ lórí olóbìnrin dé. Bó o ṣe sọ tí àwa náà bọ̀ wí, ó yá, àti bá a wí báyìí. Ẹ má sọ wípé ó kúkú rọ. Kí ló dé tó máa, kí ló máa ń sẹ̀yìn èèyàn báyìí tẹ́ máa ń bò sẹ́yìn rọ? But ìgbà tí bàbá sọ tí ẹ believe bàbá àbí ẹ lọ stop ẹ, ẹ stop ẹ, mi ò like ẹ má ṣàbòsí. Ẹ jẹ́ ká bá bàbá wí àti bá wí, ká dẹ̀ padà sórí ọwọ́ wa. Àti bá bàbá wí báyìí, bàbá àti bọ́ wí o, mọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́ o. So ikú tó pọ̀ mẹ́ lókùtà fẹ́ wọ́n yanjú. Wùmí, case yẹn ò mí pé n tó sọ fún bàbá pé ká má bọ ẹ wí, ó ti wrong. Àwọn ìdájọ́ kan wà ń bí tó o ti ṣe mistake, ó ṣe mistake o, a ní sọ yẹn lẹ́nìí torí àsìkò wa.
Anything. Why did they call the nurse?
See, if you see the way this wound was defended, that it was not a serious wound, you would have arrested everybody that brought about the nurse to come and treat what was not even meant to be treated.
Can you see? In the house. Can you see?
Yeah.
Why should a nurse come and treat what was not meant to be treated?
So why was the nurse there?
That ordinarily, if your hormones, if your white blood cell is strong, It will close by itself automatically and heal
Bẹ́ẹ̀.
Thank you.
automatically.
Of course.
Thank you. That's what I just want to say.
Kán dẹ̀ rub ẹ̀.
So why did the nurse come in there? According to Wumi, she said the wound is normal.
God bless you. That question was asked that at what point did you think that that hand deserved to be treated by a nurse or in the hospital and not a normal thing that just happened and we go? Because some wounds automatically can, you can get them, and by little process, you get over it, even without paracetamol. This hand was described.
And then she used the word.
This hand was described as a hand that does not even require nurse.
I will believe.
Okay. Now she used the word said, as a loving wife, I love my husband.
Mi gba sẹ́yìn rọ́ǹtẹ̀ mi.
I too even suggest more.
Bàbá sọ tiẹ̀ mo gbàgbọ́.
Let's go to the hospital.
Tó náà bá ti sọ a máa gbàgbọ́. Bọ̀ kí ṣe gbogbo ẹ̀.
How can you suggest to go to the hospital if there is nothing worse?
Lórí tó níyàwó yẹn mo gbà. A máa bá wí. Ìyókù yẹn. Mi ò lè gbogbo tó sọ
Only God knows.
How?
kọ́ ni mo gbàgbọ́. Bọ̀ lórí oníyàwó dé mo gbà yẹn náà gbọ́n jọ ń ṣe sìnà ní gbogbo wọn lórí sìnà.
Wumi, they play. I know your agents are under here. They are listening. Wumi, they play. If Nigerian lawyers, they are really ready.
Let me say this, Lady S, Lady S, let me say this so that I, you know, that is what she said, not we saying it. From what she said, I swear to God, apart from the emotional type where she was crying and was pointing to the stepmother, nobody was really clear about what killed Mohbad from her narration. I swear. The ambience was so confused. I'm not saying this against Wumi. I'm saying this because of the ambience of the court. Almost all the lawyers asked the same question for more than a question that was supposed to be answered, and
Different.
they were repeating, repeating, repeating that contradiction, I swear, it was contradicted, and all our response, all our responses was not even
Because it's
Jesus Christ.
relating. It was zigzag, I swear.
Ṣe ẹ ti gbọ́?
Okay.
If I use this
Wumi said, let me
Zigzag
if I'm saying
ask my
kò lọ straight.
this because I don't like her or because I want to try to like push what is not her own on her,
last question.
I will follow you for that.
the God between me and her should judge.
Èmi láì kéèyàn sóòótọ́.
Nothing was really connecting from
Okay.
Ọ̀kàrẹ̀ ń follow rẹ.
her narration
Ọ̀kàrẹ̀
Okay, now let me
on what came about.
mo ti
I swear.
ask my last
People,
follow rẹ báwọn ti follow rẹ.
question. Yeah.
even line where I was sitting, we tried to ask ourselves questions to say what exactly was really, really connecting from what she's saying.
Èmi láì kéèyàn sóòótọ́.
Apart from the fact that we were only relating some of the things she said to what the DJ said earlier in the first court. Nothing so new. Because she was like, she was not there, she was not there, she was not there, she was not there.
You see? Negligence.
Thank God Perkins is here.
Okay.
Negligence.
We don't even get a reason to some extent.
Okay, now let me ask the last question.
You see?
Perkins was also sitting beside me, like one person.
Okay. Let me ask the last question here. Westo. Wumi said, according to her, she said Mo, he has already died before they announced the actual death of Mo.
Yes, she said it, even in court. She said it, yeah.
Okay, now Wumi, how do you know that Mo is already dead before they announced his actual death? Why Wumi did not, I repeat, why Wumi did not bring out the people that he think they have already killed this guy for a very, very long time? This thing started happening. It's now.
Yes, she explained it. She explained it. She said those people who already killed him before the final death were people from the
It's now.
Man.
label boss, with those names I mentioned.
Yeah. It's very bad.
She mentioned C Black, she mentioned Today, she mentioned Z. There is one West, but not West too. There is one who again, I don't know.
My C,
She mentioned name. I can open the diary and mention those names.
Ṣèyí, manager,
My brother, let other people ask questions.
Then they asked that how does those how they asked her that how are those things compiled together to now resulted to why she took injection.
onto good.
That those people the reason behind the injection she took, She was trying to say that she's been damaged, systematically, like mentally, psychologically, that Mohbad has been broken down by those people before Mohbad now went to the show, had the court, got injection.
Ó ní no.
They were like, okay, let's even agree that those people had issue with him, that they were fighting him. And those people were not at the show.
That's right.
And even at the show, it was a Lanati till you got home.
That's right.
You said you gist till around, oh, thank you, Doc Abim, thank you. That you gist or probably gisted from the time you got home till about 3 a.m. in the morning. That is Sunday stroke Monday morning. And woke up around 1. Like he had a sleep of about 9 hours. Because if you sleep by 3, you have to sleep 2, 4, 5, 6, 7, 8, 9, 10, 1.
Ó ti máa ń sùn jù.
So you had a sleep of about 8, 9 hours.
Kí ló dé?
You wake up, Elanati, you go to the bedroom, you take your bed, you help to apply rub, even give Panadol, no issue throughout Monday. On Tuesday, the issue of nurse came up and under 30 minutes of administering injection, Mohbad died.
Sẹ́yìn náà rí, wọ́n ti finish, wọ́n dẹ̀ pa á.
That how has that Naira Marley, all this
Okay.
Tó ṣe wá kàdé bí ó ṣe wá gbẹ́nu lé
C Black, Micey, all of them, how are they linked to that?
to injection
Okay. Let me just say this here.
And that is where all our statements on oath, that is where all our statements on oath seems not to be connecting to what killed Mohbad.
I will leave it for the panel.
what they are ṣe ń gbọ́.
Okay, now let me leave this to the panel, yeah?
It was at that stage. She's brilliant, she's brilliant.
So for them to debate.
Wumi is brilliant to forget about it.
Ọ ọmọ tó wà ní títì fún 10 years, tó lé 10 years ló ti ń rìn.
It was at that stage she has probably realized that all the statements are not connecting to that. They now ask her to show that those people asking questions are brilliant too. They ask her that if you have to say what killed your husband, what would you call it? Like, what exactly can you describe it to mean that this is what killed the husband? The lawyer to Wumi stood up and said, no, that question should not be asked because it is the court that will determine that from file.
Ah,
The judge now said, no, we are not telling Wumi to determine.
okay.
We are only using it to kind of understand if she has an information on what killed the husband, that she has the right to say what she thinks.
Share it.
That doesn't mean that that is what the court will find out. So the judge said she's allowed to answer it against the interruption by the lawyer that she should not answer it.
Good.
At the end of the day, she did not answer. She only said, I don't know, I can't say anything, but until autopsy result is out.
Okay. Now, Wumi said they were having fights with Prime. Please, people, listen. These are two contradicting statements.
Bẹ́ẹ̀
Wumi said,
Honestly, so not even two, so many, but
ó pa
yeah.
you can say the two.
Let me just mention this, my brother.
ó ṣeun.
I will go again and recap on what he said. I will come back. Wumi said Prime Boy was having this thing and that thing conversation with Mo. And now Prime Boy again said Wumi was having a fight with Mo. So who is who having fight with the late Mo?
Ta ló ń sòótọ́?
This is my question for now. I rest my case.
Honestly, oh.
Let other people ask. I rest my case.
All right, thank you for that. Next, please.
In the court today, I want to know, maybe they asked me that when the incident happened, did they call her husband family, maybe her husband, her husband father, and her husband mom?
They asked Wumi, who did you call when the incident happened? She said she called, I'm coming, that she was calling for help. Who did you call for help? They were so specific. They were so specific that, did you call the mother? She said no. Did you call the father? She said no.
Wrong. Ṣé ẹ ti rí báwo o?
How did the father got to know? She said through the mother. Who called the mother? He said maybe Adura, younger brother or something.
No, Darosa.
Who did you call? Let me open the book.
He said he called, first person he called when the issue happened was who and who and who.
Dàrósà ni bàbá ló pé òun. Àbúrò ìyá.
You can keep talking, I'll get that.
Ok, bóyá àdúrà pé ìyá ẹ̀ tó rán ní Dàrósà ló pe àwọn padà tó ní pé káwọn padà sílé.
He said DJ called his brother. Okay, she said that he called Aloba Blessing was called. Who is this Aloba Blessing?
Ok, ẹ̀gbọ́n
Okay, yeah, I remember.
àkọ́bí wọn,
She said the first person that was called, that the first person that was called, sorry, I'm busy. I'm busy. Sorry. He said the first person that was called is Mohbad's sister in the family. That when it happened that the first family member she called is, you see, unfortunately, you cannot even see my paper. I want to show you. Is Aloba Blessing was called.
àkọ́bí nù.
Yes, that is Wumi's elder sister.
No, Mohbad.
Sorry, Mohbad's elder sister. That answers the question.
Westo, can I say something quickly? I think when I have another question.
Yeah.
Yes, I'm sorry that my mic was on and I didn't mute it. You see, I know women's people, her loyalty, those her personal, they are listening.
Okay.
And I think she did a wonderful job. She did a good job. I patted her at the back. Irú ẹ̀ ló máa máa rí o. Irú ẹ̀ ló máa máa rí. You see, women thought we are stupid, or we don't know, or we cannot reason. She's the only one that is smart. And she has a good teacher. They taught her. They probed her well. And you see, this emotional blackmailing, it may work for others, but I'm not sure it works with a lot of us. Emotional blackmailing. You see, no, she tried that for the first, she tried that the other time when she came to court. She brought the man. Didn't you see, I have a baby. She's trying to play us, but it could have worked had it been she has talked earlier on. She's called, who's that? She's called, what's the, is you from you? Can you? She's called 11 with Baba Mohbad. Westo, the sound from you is distracting me. Please.
Not from me. I don't have a sound here.
No, excuse me.
Let me mute and unmute. Let me check that.
Thank you so much. You see, Baba Mohbad said a couple of things about Wumi. So Wumi too has to make a call. That's why he said Baba Mohbad came to the house so many times with different women that Baba Mohbad do wearing K or whatever. To me, that's irrelevant. It's an old man, so whatever to do, he has the right to do. You understand? But how can a stepmother control? No, sorry. How can a girlfriend control the boyfriend's house, the boyfriend's son's house? Let's ask that question.
That is rubbish.
No, I don't see how reality that could be. Because how could you now say, okay, oh, you're my son, my husband's. I don't even know how to put it, honestly. But for me, that it's not valid. It's not a good one. You see, why would Wumi and Mohbad's brother have the same lawyer? And I think, not I think, I know for sure that any lawyer that did not query her, they did not ask her a good question. They did not, you see, probably they are putting on, like you said, emotional whatever. If they have asked her the question, I'm sure she came late to the house, to the court, and she played everybody so she can leave early. No, it's not done. Let's think to the right way. Things be done right way. Let Mohbad brother has his own lawyer. Let the state has their own lawyer, except now they said they are not really in a real court. But all these things that they were saying, where's Bramble? Where's the nurse? You're just bringing one person to us, and one person will tell us stories, and you'll ask us to go.
Àbí ẹ wọ́n á pè wọ́n pọ̀, á dẹ̀ gbọ́.
No, they are playing cat and mouse, Tom and Jerry. But everything woman said, there is no basis for it. You said you do not know. I do not know. I do not know. In a house that you said you have a good relationship with your husband, please, can somebody help me on that?
Àbí that is negligence.
If you have a wonderful relationship with your husband, or you talk all night till the following month to 3 a.m., wouldn't it be at any point in time that you bother what that man going to eat?
Ó dẹ̀ ló nífẹ̀ẹ́.
Please, could somebody help me here? Could somebody try to find me? You give us a picture that you had a wonderful relationship. And they said this, you do not know. You said that, you do not know. And you have a good relationship with your husband, father-in-law. But his girlfriend tried to do this, tried to paint you, and you could not even call the man that something is wrong with his son.
That is what they told her to say.
Why are you letting us know that, oh, you don't have any relationship with Malians? Probably a Labor boss. You think we are stupid? That's, you know why I'm saying this? I know how people, so they could go and give her back, and the lawyers and everybody that they do well, oh. Ah, Ranka did it to them. But one thing they have forgotten one fact. Justice may not be delayed. It may be delayed or it may be prolonged, though, but justice will be served.
Of course.
One way or the other. Justice will be served. Whoever that's responsible, no matter how powerful they think they are, no matter whatever they use as a backdrop, justice will still be served one way or the other. Whether now, whether next week, whether next year, whether another 10 years, justice will be served.
Of course.
Served. Yes, ma'am.
Justice, that I am so sure justice will be served. You know why I said justice will be served? You shed a blood. And my understanding of blood, whether in the occult world or whether in Christian form or whether in the Muslim world, you can't shed a blood. And that blood, we cry to who gave the blood. If you believe in God, if you don't believe in God, but one thing I know, then I will go to grave with that when you shed blood, that blood will ask God for vengeance. And until, unfortunately, you see, unfortunate things that that blood will still run on Liam. When woman go and marry another man, that blood will still keep going. It says, I will visit the iniquity of the father, of the mother, whoever, on the next generations.
Of course.
I am not cursing, I'm just quoting the Bible because I'm a Christian. Until restitution, until you say the truth, until you come to time and somebody start praying and ask for forgiveness, that's when the curse is going to stop. You see, there's no curse. There's no curse without a causeless cause cannot come except that something will prompted it. So if you put yourself in a position to be used, Judas put himself in the position to be used to betray Jesus Christ. He killed himself. I'm not saying you're going to kill yourself. I'm not in a position to judge you. But I leave wumi to God. Yes. Ẹ̀kan sọ pé Ọlọ́run àti ló máa ń pẹ́, Ọlọ́run sì nísìnyí. The God of then that's slow, that the God of now. Let her continue. No, let her continue. And let all her cohorts and the lawyer too, she's trying to do a good job. All right, let him or her continue to living the truth and following after false.
Àbí?
And everybody's like, the feel, oh, emotional blackmail. How we feel for her. Me, I will keep saying it, women never love. But please, what, she said she's a rapper. So she should not bring it out. Oh, she's been supporting Mohbad.
Irọ́.
Me, I haven't seen Mohbad though. How she support the man? A 14-year-old girl. How are you supporting? Because I try to imagine a 14-year-old girl. Where and what do you have?
Àbí?
What means do you have to support? Okay, sorry.
Ó dẹ̀ láwọn jọ wà ń gbà yà, wọ́n kàn jọ ń ṣeré ni, wọ́n tí mọ̀ fẹ́ra wọn.
Her parents is a Dangote business partners.
Wọ́n tí máa fẹ́ra wọn, tí mọ̀ rúnra wọn.
You know now, you know, Mommy's parents are Dangote business partners, so they had a whole lot of millions of dollars and pounds so she can support Mohbad.
They don't ask anything, ẹ gbàgbé.
I don't see her somebody, you understand? How could you say you started rapping at 14 when you're supposed to be in school?
Owó òṣìwò náà ni ọmọ tó ọmọ kan síta fúnra ẹ̀ náà pé street ló pé kò sí anybody tó raise un, street ló raise un. Ojú ń dẹ̀ ti bẹ́ wáíwáí.
She's loose. I'm not trying to call you name, but I'm reacting to what you said. A 14-year-old girl supposed to be at home.
Àwa tiẹ̀ ń bọ̀ lórí yẹn.
So now she has a boyfriend at 14, rapping. That is a failure on her side and on her parent. You understand? So she, all these things, cook and bull that she puts together. Oh, Ranka did it to her. She did a good job. No, she did a wonderful job. She did a wonderful job.
Ntí godmother wọn ló
And I still don't see.
All right.
Oh, no, wait, wait. I'm going to round up. How could the court or the sitting? Then I have a question. What happened to, who is her lawyer? Falana.
Right? Because who is Wumi's lawyer?
Falana is not a lawyer.
So
Falana is not a lawyer. I don't have the name of a lawyer, but I know a lawyer. And I put camera on the face of a lawyer when I was in court. And also, I think among the team, I think Festus Ogun kind of appeared among the lawyer today.
I couldn't I was not with my phone.
So, and I can only remember that Festus Ogun is one of the team lawyer, one of the lawyer in
Okay. This is my personal opinion. This is my personal opinion, and I hold nobody an apology to what I'm going to.
Okay, he said, someone asked me a question. When did she say Mohbad died? She said Mohbad died on Tuesday around, is it around 3?
Okay.
She said she's not sick, she can't remember the time. She said she can't remember.
Ah.
She said it was in the afternoon.
Ah.
I think around 3 or something.
So who was the medical doctor that confirmed him dead? You understand?
Ah.
You see all this. Who was the doctor that confirmed him dead? Let me say what I want to say because I just want to get off this line. And like I said, this is my personal, and I owe nobody any apology to this.
À ń bọ̀ lórí ìyẹn o lọ́la.
And anybody could go to my page and insult me. I don't hear. The sitting today was a bullshit. The sitting today was not what you expect from a proper legal.
Honestly.
They just do a cook and brew. How could one lawyer be saying this and several of few of them cannot even bring something out of her?
Honestly.
And you now say she's the other time she's money, today she's weak. So what's going to happen to the next time? She's in period and she has menstrual pain? Or the next time it was Liam that is not.
Ó tún débẹ̀ yẹn ní sọ tún ti ń mọ̀ kó tún lè sòótọ́.
No, all this is bullshit. Something has to be done. We can't be fooling a million of us and disgracing Nigeria like this or disgracing Africa in this kind of sitting.
Even police also they fail us for saying rubbish.
Thank you.
Police also saying rubbish.
Mm. Westo, can I talk?
Yes, you are free to talk. Feel free, please.
Mm.
I think that
Ah, good evening, everyone. So, our almighty Wumi has spoken finally, and she made no sense at all. I can just imagine how she feels to herself that she has actually made her point known to the whole Nigerians. She has actually come out since we are expecting her to talk, and now she has spoken. And she came out to say rubbish, rubbish from head to toe.
rubbish, jargons.
Now, my question is, you were not there when your husband was being injected.
Ah, àbí?
Please, where were you and what were you doing?
I know kò lè sí bẹ́ẹ̀.
That's my first question. Now, if you were that caring, you went to, maybe let's say she went to the kitchen to go and cook. My husband wants to eat because I want to prepare. He is collecting injection. I want to prepare food for it. Then there must be something you did wrong, because I owe nobody apology. Me, I'm going to accuse Wumi, and I'm going to stand anywhere to accuse her because she acted like a nonchalant wife.
Honestly.
In fact, she acted like no wife. She didn't act like a wife.
At all. Useless girl. Jobless.
In fact, I would say they were not even married for me. They were not married. I think she was deceiving herself. And Mohbad too was deceiving himself.
That's why tọmọ yẹn go ṣe post ẹ̀, ó mọ̀ pé kò wà caring.
Because I don't see how a woman will come out and say, were you there when they gave your husband injection? No. Did you know this one?
No.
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 Westo, we said this thing yesterday that everything they will ask her will be no, no, no.
I know.
She will always give a standing answer and a standing reply.
Oh. Èmi tí mo ti dára mi lóòótọ́ mo ti sọ.
And we've seen it today. That is what it is. Now, my question, the major question now is, what is the way forward in all this? Because it has been put, how do we nail her? How do we even say, okay, fine, establish the wrong that has been done? As it is now, we all know that there is a wrong that has been done. We all are blaming Wumi because she didn't play a part in any way, be it she's guilty or not guilty. I don't want to know. For me, she is guilty because she left the guy so as in open for the world to hit on him, for anybody that is planning to kill him to kill him, or for her to even kill him. I will accuse her.
She also, she's a killer as well.
I will accuse her.
Because I see nothing she said in the court made sense at all.
Gbìnrín.
She was just whining.
Nothing, no, my sister.
Use people's brain.
She was just whining.
Nothing.
See, I'm sorry, oh.
Nothing.
All she said today, I can't even pick one thing that made sense that I want to really talk about. I can't, because everything showed that the love she claimed she had for the boy was just selfishness.
Yes.
And I can bet you that from the onset, all this has been planned from the onset. I will keep saying it. I will keep saying it. From the beginning of Wumi coming to Mohbad's life was an intention.
Of course.
And which grew to this level. Unfortunately, Mohbad did not see it.
Ìfẹ́ ti rúbọ lójú.
Unfortunately, Mohbad did not see it. So whatever it is now, we have clearly seen that our Madam, Almighty Wumi, cannot answer any question. So what is really for me, oh, I think my major question was to now is what can we do about this? Because we are at that peak now. We have gotten to the peak. We've heard what she wants to say, and we have confirmed is nonsense.
Gidi gan.
How do we? Because at the end, I'm sorry to say, if the nurse don't pray very well, if our parents don't tie their wrapper very well, it will be.
Ó máa put your knee.
I laugh her if she won't go for this matter.
Ó máa dà lé lórí ló máa yọ ọ̀sẹ̀ fálá. Because n tó ṣe tẹ́lẹ̀ náà nìyẹn, nọ́ọ̀sì náà ló fẹ́ dà lé lórí.
We make her go down and Prime Boy.
Wọ́n ti already jẹ́ tí wọ́n ṣe lára rẹ̀, wọ́n kàn dá lé lórí ni.
That is why Prime Boy like should come out and spill the whole truth because this is two statements right now.
I'm telling you, because and again, what I expected from them today that Wumi was on that hot seat, I expected them they should bring the nurse and Prime Boy into that court.
Prime, that's right.
I expected them, if they don't have anything hidden and if they are not protecting information, I expected that on this day, pick the major people, which are Wumi, Prime Boy, the nurse. Those are the three people that were in that house and that knows Mohbad inside and out. The nurse might not know him, but he came to give him injection. So I expected that as Wumi is talking, the lawyers of those people are also taking notes of some information and to be able to defend those other two people. Because
Double tap on your screen. Something is going there. Everybody double tap. It's going down.
my dear Westo, if you know the nurse parent, they should pray. Oh. The nurse, it see, if there's a tiny line between her and prison, oh, and trust me, they would not pardon it. They might even give her life in prison because we are talking about manslaughter. Yeah.
My dear, you are making sense. If possible, they should separate that Mohbad's brother from them. If they can separate Mohbad's brother from them, that boy will say everything that.
And again, I think I remembered something. Westo, if you remember, Prime Boy said something. He said he is not going to say anything until Wumi comes out to talk. Now Wumi has spoken. I would still want them to see, say, okay, Oga Prime Boy, Wumi has spoken. Is this the thing you were hiding from us from not to say? Is that the information? Whatever Wumi has said now, is that the information Prime Boy was withholding from saying? I want us to look at that fact also. And if that's not the information, I will boldly tell you, they are closing up.
Lying, I'm telling you, this is the point Prime Boy has to come out now and spill the old beans out. I'm telling you, this is the point Prime Boy has to come out now and spill the whole truth out because
Mohbad's brother that was there. I'm sure he has been threatened to silence.
Prime Boy has contradicted everything. Wumi has been held on a point because her statement has contradicted the one with Prime Boy. This is the time Prime Boy should come and save himself from going to prison. Because if Prime Boy keep quiet,
The nurse and Prime Boy will go down. I swear, whoever that is Prime Boy family that is in this comment section, you better go and talk to your son, whatever they are hiding. Let him spill it, because Wumi already put him in the soup, in the pot of soup that is boiling. So let him just come out and say the truth.
Hello.
Hello, ma. Ẹ káalẹ́ ma.
Ẹ káalẹ́.
Ma. Mo wà lórí program live on lórí Facebook pẹ̀lú yín. Mo tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ náà ni, but mo wá rí pé kí n pè é. I don't know if you can give me like 2 minutes to talk.
Yeah, I'm listening.
Wester, are you okay there?
Mo tiẹ̀ máa drop YouTube, TikTok. Ó yá, mo ń gbọ́ yín, mo ti drop àwọn èèyàn kúrò. Ó yá, enough àbí a ti gbọ́ tá a máa gbọ́ enough náà, a ti pick tá a máa pick.
Nípa ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lénìí nípa
À ń gbọ́ yín.
Ok, nípa ọ̀rọ̀ coroner inquest yẹn, èmi believe pé gbogbo nǹkan tí Wùmí lọ sọ nǹkan lé ní, èmi believe pé wọ́n ń train ẹ̀ ni. Èmi ò believe pé gbogbo nǹkan tó ń sọ yẹn, although ṣá part of it may be true, but èmi believe pé ṣe náà train ẹ̀, wọ́n ti kọ gbogbo nǹkan tó máa sọ yẹn, because I'm not really seeing 50% honest in it. And when things is going on like this and there are a lot of lies in your words, of course, definitely they will consider you guilty. So èmi ò believe pé ẹ ká fi sentiment like bí máa yẹn ṣe sọ pé wọ́n ń káàánú ẹ̀, èmi ò yẹ kó wà nínú ẹ̀, because ẹni mi lè máa kàyàn sìn kó tó máa ṣojú ayé, kó máa ṣojú ayé wàhálà tó ló dẹ̀ wà nídìí ọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
So mi ìfẹ́ ká fi ojú ayé ṣe lè pé wọ́n ń káàánú ẹ̀. They just do their work perfectly, then they will see the truth. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn mọ́.
Thank you so much. Thank you.
All right.
That's what I'm trying to say. Èmi ò ti ànígbà tán lójú ẹ̀ mo kọ wú ojú àjẹ́ náà máa jẹ tó máa ń pọ̀ mẹ́jọ náà máa ń sunkún gbà mí tí ó máa sunkún tẹ̀ tí ó máa sunkún irọ́ ló ṣe fẹ́ gbọ́ mi pẹ̀lú àwọn nǹkan tí mo gbọ́ lé ní Wùmí irọ́ ni Wùmí mọ̀ ń pa tó ṣẹlẹ̀.
Exactly. Bẹ́ẹ̀ ni mà. Òun náà ni mò ń sọ because ilé tó ń kànú ẹ̀, because ká ní pé ẹni tó pé nǹkan tó tọ́ ní ikú ẹ̀ka ọkọ̀ ẹ̀ka lára ṣe bí a rí Timothy náà, ìyàwó ẹ̀ ló ń pariwo gbogbo ayé ń gbà yẹn pé ẹ gbà mí o, ọkọ mi o.
Ṣe rí aṣọ tó lọ jù sínú pósí yẹn, ó ti ro ó ti sọ everybody wọ́n mọ̀ pọ́wọ́ Wùmí ló ti wá.
Bẹ́ẹ̀ ni mà. Ó wá ń parọ́ sí wípé ọmọ Ìjẹ̀bú lòun kìíní kan kìíní kan wá.
Eléyìí tó sọ pé ó kú ti ok bí ìṣó ti rojọ́ pa ọlọ́pàá náà ní ìṣó ti jẹ́ ká rọ́lọ́pàá pé ó kúrò ọlọ́pàá pé ọwọ́ tọ́lọ́pàá sọ pé ó bá Prado jeep yẹn pé rọ́ ló jẹ́ bẹ́ẹ̀. Ó ti jẹ́ ká mọ̀ pé kò sí nǹkan tó jọ wọn ọ̀sẹ̀ jẹ̀dẹ́lé bọ́ ọlọ́pàá ti rí Prado jeep.
Bẹ́ẹ̀ni,
Ọlọ́pàá ní kó lọ gbé gbèsè ọlọ́run yóò ti rojọ́ lé yín lórí. Ìyẹn nìkan ọlọ́pàá Nàìjíríà ṣe useless, wọn ò ṣiṣẹ́ kankan lérí case ọmọ yẹn.
bẹ́ẹ̀ni, bó ṣe ń ṣe ra wọn
Lẹ́fìrí pé everything die down, wọn ò ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni,
Abẹ́ gbọ́ point tó wí, ẹ wo ọ̀rọ̀ tó sọ jáde náà, ẹ wo ọ̀rọ̀ tó sọ jáde náà.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni mà, bẹ́ẹ̀ni mà, bẹ́ẹ̀ni mà.
Ó ní ọwọ́ yẹn ò ní mí nì pé kò mo sọ náà. Ọlọ́run tẹ́ni FBI tẹ́ni.
Ẹ fẹ́ gbogbo ọ̀rọ̀ yín ni mo ti ń follow láti day one tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, and everything you have been saying is not far from the truth. Everything you have been saying is not far from the truth. Gbogbo àṣírí ẹ̀ ló and tó bá dẹ̀ máa fi brábọ̀ yẹn lẹ́ẹ̀kan kó sọ̀rọ̀ àtàwọn ọ̀dà irú àbúrò ẹ̀ tó sọ̀rọ̀ yẹn pé kó wọ́n filẹ̀ kó separate àwọn méjèèjì, kó detain àwọn méjèèjì kó.
Honestly, kọ́mọ̀ jẹ́ kó tẹ̀lé lọ lé yẹn, bíbẹ̀ kọ́ wọ́n lọ fún ní nǹkan jẹ.
Yes, bẹ́ẹ̀ ni, kó detain Wùmí separately, kó detain àbúrò yẹn separately. Ẹni pé ara máa ní wọ́n máa sọ̀rọ̀ torí pé wọ́n ríra wọn kọ́ra.
Ó dẹ̀ lè fún lóbòdó, ó lè fàbúrò náà lóbòdó, kò sí tí ó lè fún lóbòdó.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà. Òun náà mo ní kí n sọ fún yín mà, ẹ kú iṣẹ́ gan, ẹ kú iṣẹ́ gan ni mà. Ọlọ́run máa fún yín lágbára ẹ̀ dẹ̀ ní ṣíṣe.
Ẹ̀yin sẹ́yìn náà mọ̀ pé bóyá ó ti ń top fùrọ̀ ẹ̀gbọ́n bùrọ̀dá ẹ ṣeun, bóyá ó ti ń jẹsẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ ní ìsìn gan sẹ́ mọ̀, bóyá ó ti ń top bẹ̀, ó ti ń jẹsẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ torí òun náà ni next tó yẹ kó sú u lópó bọ̀. Tó bá lọ sú u lópó, ikú tiẹ̀ náà ti yánu. Tó bá lọ jẹsẹ̀ lásán, ó ti rógonu. N tán fẹ́ wọ́n mọ̀ pé Wùmí jẹ̀bi, kò fẹ́ rojọ́ pa Wùmí, kò dẹ̀ fẹ́ rojọ́ pa bàbá, kò fẹ́ sọ̀rọ̀ against bàbá ẹ̀, kò dẹ̀ fẹ́ sọ̀rọ̀ against Wùmí, so that wọ́n wá lọ ṣe drama yẹn láti ilé, wọ́n á lọ plan drama yẹn láti ilé, wọ́n wá lọ tún sí. Ẹ̀yin èèyàn wa, a ṣe analysis rẹ̀, a ti kọ àwọn point mélòó kan tá a máa lò, a ti kọ point mẹ́rin bí márùn kan tá a máa fi question rẹ̀ lọ́la. Hello, à ń gbọ́ yín o.
Ẹ̀yin ẹ̀ka lẹ́mọ̀ ẹ̀kú ètò.
Oh.
Nǹkan tó ń kọ̀ fẹ́ sọ ni pé thank God pé Wùmí ti open floor. Ó ti open floor, then ó dẹ̀ ti mention orúkọ àwọn tó pọ̀.
Nínú ní kóòtù lẹ́nu. So all of them, they are coming to court. At least Prime Boy máa wá, ó dárúkọ Prime Boy. My senior máa wá bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn ló tún kù. Naira Marley máa débẹ̀.
Black Naira Marley sí Black.
Samla, bẹ́ẹ̀ ni, gbogbo wọn pátápátá ló máa débẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gẹ́ ẹ̀dẹ̀ nọ́ọ̀sì náà máa débẹ̀. Ta ló fẹ́ ṣẹ̀wọ̀n? Kò sẹ́ńbọ̀dì tó fẹ́ ṣẹ̀wọ̀n.
Àbí gbogbo tó dẹ̀ sọ, àwọn family wọn á ti lọ máa gbé fún wọn
Kò sẹ́ńbọ̀dì tó fẹ́ ṣẹ̀wọ̀n. So ṣe bẹ́ẹ̀ ni náà, lọ́ọ̀yà Prime Boy á ti lọ bá lọ́ọ̀yà Prime Boy á ti lọ ṣàlàyé fún lọ́ọ̀yà nọ́ọ̀sán, gbogbo wọn á ti lọ ṣàlàyé fún pé kọ́ báyìí ni o. So tí àwọn yẹn bá dé, Prime Boy bá dé, tí nọ́ọ̀sì bá dé, àwọn ìlú máa wá sọ, àwọn ìlú gbogbo ló máa wá sọ bó ṣe jẹ́. Wọ́n wá sọ fún Wùmí, irọ́ ló pa. Nígbà tèmi dé, mo kí ẹ akíra, àjọ jókòó fún Mohbad lábẹ́rẹ́ ni o ò ṣóúnjẹ kankan.
nínú mọ́tò.
Ṣé ẹ rí gẹ́tẹ̀ báyìí?
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn ọ̀rọ̀ yẹn máa já ẹ Prime Boy.
Àtìgbà tó mú ti Prime Boy náà tó lòun lọ pèèyàn láàrin 2 minutes kó tó dé, nǹkan ti ṣẹlẹ̀, irọ́ ti wà láàrin ibẹ̀ yẹn náà.
Gbogbo yẹn ni Prime Boy máa sọ. Prime Boy tó sọ lọ́jọ́ yẹn kò parọ́, tó sọ pé ìjà wà láàrin wọn, gbogbo nǹkan tó kọ̀ sí ìjà, gbogbo àwọn tá ló máa sọ. So ó dàbí ẹni pé àwọn people yìí, wọ́n tí mọ̀ kan sí, wọ́n tí mọ̀ kan tó ń face.
Wọ́n náà bí léèrè nípa Canada travelling.
Kì í ṣe business as usual.
Wọ́n náà bí nípa Canada travelling, kó sọ pé yes, it is true, but kò sọ fóun wípé àwọn l'argument kékeré lé lórí, but kò sọ fáwọn, but ìyẹn is a minor thing.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ pátápátá ló máa wà revealed. Thank God pé ó ti dárúkọ àwọn èèyàn lẹ́nu. Thank God pé ó dẹ̀ ti open case.
Ẹ mọ̀ pé Maisi sọ̀rọ̀ kan, Maisi ní tó bá ti tó bẹ́ẹ̀, Maisi ní kó dúró níwájú òun, káwọn jọ kó wá sọ̀rọ̀ tó sọ níwájú òun,
So I expect kó wá síbẹ̀, I expect kó wá síbẹ̀ kó wá sòótọ́. Bẹ́ẹ̀ ni, ó ṣe ń bọ̀ court, my senior máa dé court, gbogbo wọn máa dé bẹ́ẹ̀. They are going to talk. Ẹ rí i pé àṣírí máa tú. Àìṣe bẹ̀rẹ̀ ni o. Ẹ jẹ́ káwọn nǹkan tó máa ṣe. Àdúrà gbèmí tó sọ̀rọ̀ yóò máa sọ̀rọ̀ tó bá tó tà. Ẹ̀rù ń bà ní.
kó má sọ̀rọ̀, kó rojọ́ pọ̀ ẹ̀gbẹ́ ẹ̀. Àwọn eléyìí, ẹ̀yìn Wùmí ni wọ́n wà o.
Ọmọ kékeré tẹ̀ ṣe dé.
Àwọn tó sọ̀rọ̀ tán sí ẹ̀yìn Wùmí náà wà látijọ́ o. Àwọn gan ẹgbọ́rọ̀ tán sọ, wọ́n láwọn mọ̀ pé Wùmí o zigzag ló ṣe léèdì, pé gbogbo tó ń bi léèrè ọ̀tọ̀ ni tó ń lọ fún. Wọ́n bá bi léèrè ilé ọ̀tọ̀ níbi tó mórí lọ.
Bẹ́ẹ̀ ni, kò mọ nǹkan tó máa sọ. Wọ́n invite nurse, ò sí ń bẹ̀. Nọ́ọ̀sì délé, ò sí ń bẹ̀. Nígbà tó yọ nọ́ọ̀sì fún lábẹ́rẹ́, ó ṣoúnjẹ ní kitchen. Ẹjọ́ ta ló ń ṣoúnjẹ fún gan-an?
Ẹ tún jẹ́ kí n rán yín létí sà, ẹ mọ̀ pé last court, DJ Bam bá mi sọ wípé Àdúrà ló lọ ṣe Indomie.
Bẹ́ẹ̀ ni,
Báwo tún wá ní Wùmí náà tún ṣe ń dáná? Iná mélòó náà ń dá? Wọ́n máa tó wà alright.
ó ṣoúnjẹ èèyàn wọlé ẹ wá. She should be the second in command in that house na. Ọkọ ẹ ó sick, kó wà, ó wà sick bed. Àwọn ará ilé ló wá ń decide. Wọ́n dẹ̀ ń pè wọ́n bó ṣe fún ní bó ṣe fún lábẹ́rẹ́, kò sí ń bẹ̀. Iye gan lásán tẹ̀tí ní ilẹ̀ pa.
O ti negligence yẹn lásán, ó ti ṣẹ̀wọ̀n pé kò sí bẹ̀ yẹn, o ò mọ̀ ń parẹ́ tí tán fi gbé lọ, tán fi ń rọ́ mi lé lórí, ó láwọn ó tiẹ̀ ti ṣẹ̀wọ̀n, ẹ gbàgbé.
Ìyẹn gan tó ń pè negligent. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Wọn kọ́ ọgọ́ tó ń pè ní negligent nìyẹn. Ó dàbí ẹni pé kò náà díà. Mo ẹ má bínú mà, ẹ kí n sọ case. Mo follow case Timothy nígbà yẹn. Secretary, receptionist tẹ́ pé ẹ tó register Timothy wọnú hotel yẹn. Ṣẹgbẹ́ kò ṣẹgbẹ́ bó ṣe register tó ló lọlé.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tó wá padà dé bí abẹ́ ọjọ́ kejì, ọjọ́ kẹta ni wọ́n ní ni wọ́n ti fa kinní yẹn ya. Àwọn ọlọ́pàá wọ́n ti fa bí kinní receipt wọn fún yẹn ya bí invoice.
Bọ̀ tó ń yà sórí fóònù.
Bẹ́ẹ̀ ni, àwọn ọlọ́pàá wa bá sọ̀rọ̀, ó parọ́. Ẹ mẹ̀ pé wọ́n fún lẹ́wọ̀n náà.
Bẹ́ẹ̀ ni.
Kò sí bẹ́ẹ̀ nígbà tí wọ́n pa Timothy lálẹ́ ọjọ́ yẹn o. Driver gan, driver tó gbé lọ, wọ́n fún lẹ́wọ̀n. Gbogbo gbogbo lọ́ fún lẹ́wọ̀n. Nínú ilé ẹ, èèyàn dẹ̀ wọlé wá, ọkọ ẹ, second in command, first in command is sick, second in command, next of kin, Wumi. Wọ́n deliberate, wọ́n pe nurse, kò sí níbẹ̀, wọ́n kọ́ ló pe nurse. Nurse ti dé, ó interrogate nurse pé ẹjọ́ kí lẹ kó wá o, kí lẹ fẹ́ fọ́kọ mi o, the process ó sí níbẹ̀, ó wà ní kitchen.
Àbí
Ìgbà tó wá fún ní abẹ́rẹ́ ló wá sọ pé ló wá complain, ló wá sá lọ síbẹ̀. Ṣe get?
irọ́ irọ́ ló wà níbẹ̀.
Ó ti rope ara ẹ̀. Ó ti kọ́ ọmọ ẹ̀fọ́, ti rope ara ẹ̀, ó ti rope ara ẹ̀. Ẹ má worry, àṣírí máa tú.
Òun wá ń gbọ́ yé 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 láti inú ilé lòun fi wá ń sáré bọ̀.
Ẹni ó gbọ́.
Òun gbọ́ yé yé yé.
Ẹjọ́, kí ni duty?
Ni duty obìnrin láti sọ pé kí ẹjọ́ kí lẹ fẹ́ fọkọ mi ò, kí lẹ kó wá o, àwọn kan lẹ kó wá o, jẹ́ kí n wò ó àbẹ́ nǹkan lẹ fẹ́ fún
Àní kò kí ẹ ẹgbẹ́ gbọ́ mi, Wùmí ò love Mohbad, Mohbad ló nífẹ̀ẹ́, Ìmọ́lẹ̀ ló nífẹ̀ẹ́, kò nífẹ̀ẹ́ Ìmọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀
Gbogbo irọ́ tí ń pa pé ó ní kò ń gbọ́ ọmọ sá lọ, yẹrọ ló ń pa. So possible Ìmọ́lẹ̀ tó fẹ́ travel on the 18, ìwọ wá sọ pé ó ní pé kí wọ́n lọ ṣe process kẹjọ lọ travelling tí visa tiẹ̀ ti jáde already.
bẹ́ẹ̀
Ṣe fẹ́ gbọ́ mi?
bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ tó mọ̀ jẹ́ náà ló máa jẹ́ o, ó máa jẹ́wọ́ ara ẹ̀ nígbà tó bá yá.
So fún nǹkan tó tẹ̀ sọ ní kóòtù lẹ́nìí, èmi náà ṣe little bit of law ṣe get. Àwọn lawyers kan náà wà tẹ́ pé wọ́n gbọ́ àjọ ń gbọ́ gbogbo kínní negli, ó máa ṣẹ̀wọ̀n, ó máa ṣẹ̀wọ̀n díẹ̀. Tó bá tẹ̀ níṣù pẹ̀lú bàbá ọkọ ẹ, ẹjọ́ kí ló tó lè pè ya ọkọ ìpè nǹkan bá ìṣẹ̀lẹ̀ o, ẹ máa bọ̀ lé o, ẹ lọ ẹ bá mi medically.
Ẹ má bínú, ó ń bí dèrè ń bẹ́ẹ̀ náà, ó tún ti ṣe mistake, ó tún ṣì bẹ́ẹ̀. Wọ́n ní talent tó pè, ó ní kò pè, òun ó pè bàbá, ó ní no, ó pè ya, ó ní no, ó lóun pè ẹ̀gbọ́n. Sọ̀rọ̀ nìyẹn àbí sọ lẹ́nu?
Ó pẹ́ gbọ́n. Ẹ̀gbọ́n náà máa wá, ẹ̀gbọ́n náà máa ẹ àní ẹ̀gbọ́n náà máa dé bẹ́ẹ̀, ẹ̀gbọ́n náà máa dé bẹ́ẹ̀, á sọ pé ó gbọ́n àbí kò pè wọ́n, yẹ kó máa dárúkọ bó ṣe ń dárúkọ yẹn làwọn lọ́ọ̀yà sí note ẹ o.
Ẹ̀gbọ́n tó dẹ̀ lóun kò pé anybody, ẹ gbàgbé, kò pé anybody, wọ́n ti fún yẹn náà lówó ni. Á sọ time tó pè é.
Gbogbo pápátá ló ń bọ̀ fún testimony sí tiwọn, táwọn náà máa wá sọ títí wọn.
Nǹkan record ẹ̀.
Báyìí sí máa dé bẹ́ẹ̀, gbogbo wọn máa dé bẹ́ẹ̀, everybody máa dé bẹ́ẹ̀ ṣe get. Normally, tó bá tiẹ̀ pa physically, tó òfin kankan pa, ó wà negligent and it's liable.
Ẹ ti get ẹ̀. Negligent yẹn ti pọ̀ jù.
It's liable. Bẹ́ẹ̀ ni, it's liable, your own husband. Ẹ jọ imagine kí Mohbad sick, kí nǹkan báyẹn ṣe níbi tí ìyá àti bàbá ẹ̀ wà. Ṣé wọ́n ní gbé lọ sí hospital? Ṣé wọ́n ní take care? Báwo ni ẹ ṣe máa wọnú ilé ẹ wá tó jẹ́ pé òde yọra ẹ ń bẹ̀, olóòlọ́ ṣoúnjẹ, wọ́n fún ìyàwó ẹ, wọ́n fọkọ ẹ lábẹ́rẹ́, olóò ṣoúnjẹ, o ò mọ anything nípa nurse, o interrogate nurse pé ẹjọ́ àwọn treat last, ṣé ẹ good, ibo lẹ ti ń ṣiṣẹ́ ẹ, kinní kan ẹ hospital ìgbà ẹ ṣe ọyọkọ ìdí wọlé ẹ wá, ó dẹ̀ bẹ̀ sí gún wọn lábẹ́rẹ́.
Irọ́ tiẹ̀ ni. Ó dẹ̀ mọ̀, ó dẹ̀ ń ṣàṣepọ́kọ̀ ní ọ̀tá tó pọ̀. Ìwọ tó mọ̀ pọ́kọ̀ ẹ̀ lọ́tà púpọ̀, ó dẹ̀ aláwọ̀ kan mọ́ gúnyàn lábẹ́rẹ́.
Bẹ́ẹ̀
Àní Wùmí ò wà kí ẹ rìn.
bẹ́ẹ̀
Ó lọ́wọ́ bẹ́ẹ̀, gbàgbé sí àwọn tó rán ẹ gbà, mo ti sọ fún àwọn tó rán sẹ́nu. Àwọn náà ń ṣáìdì ẹ̀yẹn. So wọ́n lò ní.
bẹ́ẹ̀ ni. So ẹ má worry, ẹ fi sílẹ̀, ọ̀rọ̀ tó ti ṣẹlẹ̀ ti tó. Kọ́ bá gbé Prime Boy wá àti nurse, kọ́ bá ní next court àdúrà àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn.
Àbí? Wọ́n lè gbọ́rọ̀ ẹnu tiẹ̀ mọ́ bẹ́ẹ̀ yẹn torí wọ́n jẹ́ kí bàbá náà sọ̀rọ̀ mọ́, ọ̀rọ̀ tiẹ̀ ló kù. Àwọn lọ́ọ̀yà wọn náà máa pick.
No, kóòtù ò rí bẹ́ẹ̀ o. Ó ní ìgbà tí gbogbo wọn bá sọ tó bá sọ tí wọn ránṣẹ́ máa wá padà.
Òun náà ni mò ń sọ pé òun ò lè sọ̀rọ̀ mọ́ lénìí. No, ẹ get me. Wọ́n máa jọ sọ̀rọ̀ pọ̀ later bọ̀ báyìí òun ò sọ̀rọ̀ mọ́, àwọn tó kù náà tó máa sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni. So tí thank God pé Prime Boy ò sí níbẹ̀ báyìí, o mo sọ pé kó má gbé wọn pọ̀, kó gbé wọn separate. Kò dá mọ́ṣẹ́, kò dá tó bá gbé Prime Boy wá lẹ́nu. Prime Boy mọ̀ nǹkan tó sọ, kí Prime Boy wá sọ tẹ̀ ní next week, kí nọ́ọ̀sì náà wá sọ tiẹ̀ ní next week, kí àdúrà náà wá sọ tiẹ̀. Ṣẹ́dá àdúrà yẹn tó bá dí ìlẹ́mọ kékeré ni ó máa sọ tán, ó máa jábọ́. Kò sí bó ṣe tútọ̀ ètò, kò sí bó ṣe train ètò, ó máa jábọ́. Ẹ má ẹ fi sílẹ̀. So a ṣe bẹ̀rẹ̀ case ní èní gangan ní case bẹ̀rẹ̀. Ẹ kúṣẹ́ mà, mo really appreciate effort yìí mà. Ẹ ṣé.
Ẹ ṣeun. Thank you.
Yes ma.
Ẹ pè padà, ẹni tó ń pè mí o kó pè padà. Wá bí lọ rè wá skin rè bí mo ti gbìyànjú lé ní 5 hours mo ti lò. Àkọ́kọ́ lo 4 hours àkọ́kọ́, a tún ti ń lo 4 hours ẹlẹ́ẹ̀kejì lọ. Ó yẹ a ti mọ̀ pé tán máa kanlẹ̀ tí ẹ̀ ti lè ṣe ní tó bá jẹ́ ní ìṣùbà máa ń pẹ́ lórí, so a máa ń lò tó 8 hours gan. Torí a máa bá yín gbé gbogbo ẹ̀ kiri ni. À ń gbọ́ o Kọ́lá, ẹ pè wọlé. A mọ̀ pé àwọn tó mú àwọn tó bully wọ́n máa jìyà ẹ̀ṣẹ̀ wọn, kò sí. Naira Marley, Sam Larry máa jìyà fún assaulting gbogbo nǹkan ṣe fún ọmọ yẹn, wọ́n máa jìyà tó confirm. Wọ́n máa jìyà confirm nìyẹn tó sure burúkú burúkú. Negligence náà ń pè yẹn, kò séyìí tí ò ní yà lábẹ́ òfin. Ìjìyà rẹ̀ wà lábẹ́ òfin dáadáa. Ó ní jìyà lábẹ́ òfin. Ẹ́ so jọmọlé no, so mọ tán no, so mọ gbá no. Báwo ló ṣe máa sọ pé no, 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 no for everything? Hello. Hello.
Àwọn wo ibi tọ́rọ̀ máa bá lọ. Hello, ẹ wo wákàtí. Hello, 4.5 hours. Hello,
Ṣá lè contribute, ṣá lè dá sétò?
à ń gbọ́ yín.
Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ibi ìjà ní Kòròdú.
Ẹ má pẹ́ sá.
Bẹ́ẹ̀ ni pẹ́. Ìgbà tí wọ́n ń jà ní Kòròdú, tí wọ́n ń béèrè question lórí ṣé time wo ni ìjà yẹn àbí báwo ló ṣe rí, Wùmí ò sí níbẹ̀. Wùmí response was no. First thing, ẹ bá mi dè yẹn. Ìgbà tí nọ́ọ̀sì tó dé, nọ́ọ̀sì yẹn for the first time tó máa wọlé Wùmí nìyẹn. Bedroom Wùmí náà dẹ̀ ti ń treat Mohbad. Wùmí kò sí níbẹ̀. Wùmí lu excuse pé òun wà ní kitchen. So a stranger wá gún ọkọ ẹ̀ lábẹ́rẹ́ nínú bedroom ẹ̀, nínú matrimonial home ẹ̀. Wùmí ò sí níbẹ̀. That's the second point. Ẹ tún bá mi dè é. Ìgbà tí wọ́n béèrè lọ́wọ́ Wùmí kí ni nǹkan tó rò kó pa ọkọ òun gangan, at the end of the day, Wùmí ò rí nǹkan kan tó lè sọ pé nǹkan tó pa ọkọ òun. The same Wùmí ló wá ń point sí àwọn kan tó lọ́kọ òun ti kú tipẹ́. Tẹ́ ẹ bá wo gbogbo ohun tí Wùmí ṣe lénìí, ẹ mọ̀ pé two points ni. Tẹ́ ẹ bá dẹ̀ wo ibi tí ọ̀rọ̀ Wùmí ti wá lénìí, àwọn tán fún un ní lọ́ọ̀yà, àwọn yẹn náà ni wọn ò fẹ́ kí àdúrà kó sọ̀rọ̀ lénìí.
Bẹ́ẹ̀ ni.
First, Wùmí lọ hit bàbá padà. Secondly, ó dẹ̀ hit bàbá emotionally ni. Ó pretend pé òun like bàbá yẹn, òun nífẹ̀ẹ́, òun recognize ẹ̀. Ṣé tí bàbá orí bàbá òkú náà, báwọn bàbá ṣe máa accuse ẹ̀ lórí ọ̀rọ̀ placenta?
Àbí?
Kí ló kan òun? Ṣé bàbá ò ṣe máa sọ pé ọmọ òun, bàbá ṣe máa rí òun níbi ọ̀rọ̀ placenta? The second person tó hit lẹ́nìí, tẹ́ máa mọ̀ pé ọwọ́ ìyá Mohbad wà níbẹ̀, òun yẹn tó refer sí as girlfriend. Báwo lẹni tó jẹ́ girlfriend bàbá ṣe máa wá lòun ló ń fẹ́ control lé Mohbad? Ẹ pé kò ọ̀rọ̀ yẹn ò kò lọ.
Ah, no, wọ́n ní ó pé wọ́n ló sọ ọ́, wọ́n ló sọ bẹ́ẹ̀, wọ́n ló nàka sí pé woman tó tẹ̀lé bàbá wá, pé kì í ṣòun nìkan ni bàbá máa ń gbé wá.
Tó òun nìkan kọ́ ni bàbá ń gbé wá. Ìyẹn láti dàárín òun àti bàbá rúmbẹ̀ yẹn instantly ni.
Ó tún dàárín yẹn rú.
Then ó tún sọ pé òun ló ó ní ẹni tó jẹ́ girlfriend kan ló fa ìjà láàrin tí òun tó jẹ́ fake stepmother ló fa ìjà láàrin.
Òun náà ni eléyìí náà ló fàjà, eléyìí ló sọ pé ó dà ní àwọn irú eléyìí.
Ok, kí ni ẹni yẹn, kí ni motive tẹni yẹn fi fẹ́ dàárín wọn rú?
Ó dẹ̀ ní kì í ṣe step mother, ó ní girlfriend lásán ni.
Kò ṣe stepmother. Kó wá ní motive, kí ni ẹni yẹn fẹ́ gbà nù kó dàárín wọn rú lẹ́yìn tí wọ́n tún tó ó dẹ̀ ló ń gbé wọ́n ń gbé wọn wá nù ilé ń bẹ̀ yẹn, ó dẹ̀ complain rí àsìyàwó ilé tí bàbá ọkọ ẹ̀ ń gbé àlè wá sínú ilé yẹn, complain rí, ó dẹ̀ nílé tiẹ̀ ní Kòròdú.
Tó dẹ̀ nílé tiẹ̀ ní Kòròdú, tó wá jẹ́ ilé ọmọ ló ń gbé wá, tó dẹ̀ mọ̀ páwọn ọmọ ní a lot of people.
Ẹ bá wọ sókè
Àlẹ́ mi máa bá lọ́ba wímọ̀ tó bá wrong, alọ́bọ wrong o, but I confirm.
tó bá true bọ gbogbo sórí yẹn, èèyàn ní láti, èèyàn gbọ́dọ̀ sọ pé Wùmí parọ́ bọ̀, kéèyàn wá díẹ̀ dáadáa.
Ẹ à á béèrè mọ̀ pé gbà tí bàbá náà sọ àti ìgbọ́tẹnu ẹ̀ tá a fi bá wí, èmi ti bá bàbá wí, àá tún wá confirm.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó dáa bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé true lóòótọ́, kò ó kù díẹ̀ káàtó, but in focus wa ni pé kí ló ṣẹlẹ̀ 72 hours kí Mohbad tó jẹ́ olóògbé àti ipa wo náà kó nígbà tí Mohbad tó kú tán. Tẹ́ ẹ bá wo gbogbo ohun tí Wùmí sọ lẹ́nìí, kò fún wa ní hint kankan. Tó dẹ̀ lóun dákẹ́ láti jọ ìtàn ní Wùmí ń bọ̀ o.
That means sleeping tablet ni wọ́n fún ọmọ yẹn. Ọmọ yẹn ò kú, wọ́n kàn kún lórun ni.
Ó ní
Ọmọ yẹn àló yẹ kán gbé Dàrósà sẹ́ ẹ̀.
pé wọ́n dákẹ́
Dàrósà mọ̀ ń pa tó ṣẹlẹ̀.
Ọlọ́run. Ó kúrò ń Kòròdú, ìwọ sọ fún wa ń ṣe pé kò sí ẹ̀jẹ̀ lọ́wọ́ ẹ̀. Ọwọ́ ẹ̀ yẹn kò ń ṣe nǹkan fúnra ẹ̀ ló rọ̀ ọ̀gbẹ́. Ó dẹ̀ sùn láti aago 3, ó jí ní aago 1 ọ̀sán. Ó dẹ̀ ní nǹkan kan ò ṣe. Ó dẹ̀ ní pé wọ́n lọ suggest lọ́ọ̀yà, dókítà àbí hospital fún ẹ tí nǹkan kan ò ṣe. Nọ́ọ̀sì dẹ̀ wá ń gún ẹni tí nǹkan kan ò ṣe lábẹ́rẹ́. Wọ́n dẹ̀ rí ẹ̀jẹ̀ nínú duvet tó wà ní inú ilé. Tẹ́ ẹ bá wo àárín yẹn, wọ́n jà nígbà tí wọ́n dé ilé. Ìjà yẹn náà ní láti cover up. Ó bínú sí ọkọ ẹ̀.
Irọ́ tó kàn ń pa ni pé òun àwọn ń já nítorí àwọn ní argument nítorí Prime Boy. Irọ́ ló pa, torí travelling ni.
Ibi tí wọ́n ti Ibi tí ẹ̀jẹ̀ ti jáde nìyẹn.
Torí travelling ni. Torí Monday náà ni Monday náà send nǹkan sí, torí travelling ni.
Ibi tí ẹ̀jẹ̀ ti jáde nù.
Ni mo fi sọ fún pé nǹkan kò ṣẹlẹ̀ sọmọ yẹn látijọ́ Monday.
Ìjọ yẹn gangan,
Nǹkan kò ṣẹlẹ̀ sí látijọ́ Sunday yẹn.
ìjọ yẹn
Monday tí wọ́n send kíní pépà ọmọ yẹn sí, ń lọmọ yẹn ti níṣòro.
ó ní bẹ́ẹ̀ ni ibi tí wàhálà ti dé nìyẹn. Gbogbo ọ̀rọ̀ tó ń pa tó ń gbé káàkiri yìí, kí ló wá jẹ́ pé jẹ́ same lawyer tó defend Wùmí náà ló dìde lórí ọ̀rọ̀ àdúrà pé kò ní lè sọ̀rọ̀ lẹ́nu? Tẹ́ bá ti rí ẹ rí pé ètò ti lọ́wọ́ nú, ètò ti lọ́wọ́ nú. Náírà tó ń dẹ̀ ń pariwo, àwọn Ìyábọ̀ ló wà behind yẹn pẹ̀lú náírà tó ń pariwo lẹ́nìí. Ẹnì kẹta tí Wùmí hit lẹ́nìí yẹn, ó hit bàbá, ó tún ṣáìdì màmá láti lọ hit stepmother, fake or no fake. Ó tún wá lọ hit
Ìtì bàbá yẹn ò máa relẹ̀, ìtì bàbá yẹn ò relẹ̀ lọ́dọ̀ tèmi.
kò ní lẹ kò ní túmọ̀.
Ọlọ́run. Kò rí kò sí tó kàn gbèsè ayé ẹ̀ pẹ̀lú bàbá ọkọ ẹ̀ láti máa point ká sí bàbá ọkọ.
Distraction ni, distraction ni, kò tẹ kò sí kò sí kò distraction ni. But torí pé wọ́n fẹ́ ẹ rí i pé tẹ bá wo bí Wùmí ṣe act in court dénìí, Wùmí tán ló mọ̀ tán ní kò lè sọ̀rọ̀ látijọ́ yìí. Wùmí wá wà active láti wo everybody. Ó mọ gbogbo blogger, ó mọ ẹni tó ń bú òun, ó mọ ẹni tí ò bú òun.
Ah, ìyẹn ló mọ̀ fọ́ ní gan-an kù mí.
Ó tún wá ní court, ó tún identify wọn.
Ẹ má mọ̀ bínú pé mo mọ̀ ń gbọ́rọ̀ mọ́ yín lẹ́nu bẹ́ẹ̀ ṣe ń sọ tẹ́ mo mọ̀ ń rántí. Torí ìmọ̀ tètè gbàgbé nǹkan tí ì bá kọ́lẹ̀. Ìyẹn ló mọ̀ fọ́ ní pé ẹni tó mọ̀ wọ́n ló ń wo ẹgbọ́n tí bàbá yẹn sọ, ó ló ń wo everybody, ṣẹ̀pọ̀lọ́ ló máa pa ẹ́.
Ó dẹ̀ tún identify wọn court láti sọ pé mo mọ̀ yín, mo mele, mo mele. So Wùmí is watching all of us morning.
Ọ̀ màdí mo lórúkọ kanjọ́ kan, mo ní Wùmí lélẹ̀, mo block ẹ̀, tó ti gbé mi wá.
So
Mo ń sọ nígbà mo ní Wùmí ń wo everybody, wọ́n ń jiyàn.
tẹ́ ẹ bá wo gbogbo response ẹ̀,
Ṣé ẹ rí gbogbo fọ́tò rẹ̀ tó wà lórí TikTok yẹn?
tẹ́ ẹ bá wo gbogbo response ẹ̀ lẹ́nìí,
Tẹ́ bá ti rí lórí TikTok tó ń post fọ́tò ara rẹ̀, òun ló ní péjì yẹn.
ó ní tẹ́ ẹ bá wo gbogbo bó ṣe respond sí gbogbo question tó ń béèrè lọ́wọ́ ẹ̀ lẹ́nìí àti storyline yẹn, ẹ̀ rí i pé Wùmí fẹ́ fill gap gbogbo ohun tá a ti ń sọ lórí ibi tó ti mọ̀ pé òun ò lè ever rí answer sí inú sọ no sí yẹn.
Ẹ bọ̀ tí tó fill yẹn lọ́dọ̀ tèmi, ó ṣìṣírò ló bá dé, kò rí fill.
Identify Ó ní ó náà ní ṣe rí nǹkan kan tó confirm fún wa lẹ́nu ni pé Wùmí confirm pé òun wà negligent, òun dẹ̀ wà complicit.
Ṣé ẹ rò kò rí fill náà? Bẹ́ẹ̀ni,
Tí wọ́n bá ní pé ta ni the first suspect tó yẹ kán lọ mú nínú case, Wùmí ni. Fúnra rẹ̀ ló confirm lẹ́nu.
bẹ́ẹ̀ni.
Nígbà tí wọ́n yìn jẹ́ ìtọ́kọ ẹ olóòṣù bẹ́ẹ̀, second in command, ẹni tó lò love, ẹni tó ní invest career ẹ, ó ní òun mọ Naira Marley rí ẹ, ó dẹ̀ sọ pé àwọn
Kò dẹ̀ lówó lọ́wọ́. Ó ní kó ọmọ ẹ máa gbá mi, uncle mi, ẹni tí ò lówó lọ́wọ́ tó lọ gbalé 170 million, kò dẹ̀ lówó lọ́wọ́, kò lówó lọ́wọ́. Mo fẹ́ ra mọ́tò, ó ra mọ́tò 45 million ló fẹ́ lọ rà tán gbé dé Friday yẹn, kò dẹ̀ lówó lọ́wọ́.
kò lówó lọ́wọ́.
Àsìkò tó wọ́n mẹ́sẹ̀ ń jí sówó ní nǹkan ṣe.
Bẹ́ẹ̀ kò lówó lọ́wọ́ lẹ́ ń sọ̀rọ̀ pé ó ralẹ̀, lẹ́ ń pe meeting lé lórí pé ó ralẹ̀ síbì kan ní Kàrímọ́ ń sọ wípé ilẹ̀ yẹn ọwọ́ èèyàn kan ló wà, kò sẹ̀ lówó lọ́wọ́ náà, kò lówó lọ́wọ́. Èèyàn mélòó ló ń gbé inú ilé tí wọ́n inú ilé tó ń sọ yẹn? Èèyàn mélòó ló ń gbé bẹ̀ lẹ́ni tí ò lówó lọ́wọ́?
Ilé 170, ilé 170 million, ẹ wá mọ iye tí wọ́n mọ̀ gbà lóṣù.
Ṣé béèyàn kan bá ń feed wọn, ṣé ẹni yẹn nígbà tí wọ́n ń feed ẹnu àwọn méjèèjì àtọmọ, ó tún wá ní kan gbogbo àwọn àbúrò wọn àtàwọn tó ń wà pẹ̀lú ẹ̀ náà, ó ń bá wọn feed wọn náà ni. Ìrọ̀ tí ẹni gbogbo yẹn, èèyàn lè máa assist èèyàn. Ó ń sọ gbogbo àwọn ọ̀rọ̀ yẹn láti mú gbogbo àwọn irú ẹni tó ń lówó ẹ̀ fún yẹn, ó ti mú, ó mọ̀ pé ẹni yẹn ní secret kan lọ́wọ́, ó mú ẹni yẹn mọ́lẹ̀. Ó bọ́ sí ọ̀rọ̀ Prime Boy, ó ti rí pé Prime Boy ní secret kan lọ́wọ́. Ẹni pé story ẹ̀ ń pa Prime Boy, ó fẹ́ yọ Prime Boy kúrò mẹ́ẹ̀ because ìyẹn ní secret ẹ̀ lọ́wọ́.
Yes, pé kì í ṣe Prime Boy ló yẹ kí Mohbad bá jà. Bí yẹn náà bá gọ̀ kó gbọ́.
Gbogbo àwọn tó ní secret ẹ̀, gbogbo àwọn tó ní secret, ó dẹ̀ jẹ́ okùn lẹ̀ fún wọn ni. Tí wọn bá tètè hit Wùmí, Wùmí is coming back for all of them, because gbogbo ọmọ yẹn ẹ̀ ń wo, ó wà manipulative, ó wá drop emotion ni láti fi lè deceive àwọn èèyàn, but tí mo ní pé
Ẹ uncle mi, ẹ má bínú, ẹ gbọ́ ńgbà tó sọ fún mi pé ọmọ Ìjẹ̀bú lòun. Wọ́n ló sọ pé ọmọ Ìjẹ̀bú lòun, kọ́kọ́ rẹ́rìn sínú.
kí la ṣẹ́jú
Èṣù wọ́n ló smart, ẹgbọ́n tó sọ bẹ́ẹ̀, wọ́n ló smart ju everybody ń rò lọ. Èmi mọ̀ pé smart already torí Wumi is a Jezebel. If people don't know, Wumi is a wọ́n ló tó ẹ máa gbọ́ mi.
nígbà tí wọ́n ní
Wọ́n náà béèrè lọ́wọ́ rẹ̀ nípa inú ilé Naira Marley. Wọ́n lè sọ pé òun ò rí Naira Marley rí. Ó dẹ̀ ń gbénu ilé Naira Marley, ó dẹ̀ lóun ò rí Naira Marley rí. Ẹ wòrán burúkú. Ṣebí fídíò wọn la gbé jáde pẹ̀lú Ṣùbọ́mi yìí tí wọ́n ti ń jó, tí wọ́n ti jọ ń jó, dẹ̀ lóun ò mọ Naira Marley rí.
Kò mọ̀ rí o, ó dà kó tẹ̀ rí.
Ẹ rí pé nígbà tí wọ́n ti conclude pé gbogbo àwa tá a wà lórí social media, ọpọlọ wa, àwọn wa ò pé, torí ọmọdé ní gbogbo wa.
Kò mọ Naira Marley rí. Ṣebí Naira Marley adẹ̀ wá?
Tó mọ Naira Marley? Ṣebí àbúrò Naira Marley náà sọ náà, bóyá kò mọ̀ mí rí, àmọ́ra rí, kódà ọ̀rẹ́ gbọ́n mi rí, kò mọ̀ rí.
Òun ò mọ Naira Marley rí. But ìgbà tó ẹ̀gbọ́n tó sọ wọ́n nígbà tó ń kọ́kọ́ máa ṣe kínní ní case NDLEA, òun kọ́kọ́ máa rí Naira Marley. A máa ṣe gan o.
Ó dẹ̀ ní wípé kó má sign contract pẹ̀lú Naira Marley, kó dá dúró.
Ìnírọ̀ burúkú níwọ̀n tó yẹ pé owó nìkan ló wà after.
Irọ́, irọ́ burúkú, irọ́ burúkú. Àwọn ọmọ yóò bẹ̀rù Ọlọ́run o. Tẹ́ ẹ bá wo ọ̀rọ̀ tó sọ léde, àwọn tó bá tún believe pé ọmọ yìí, fear of God kan tiẹ̀ wà nínú irọ́ ni. Kò sí ẹ mọ̀ pé ó wà manipulative. In fact, èyí gan tó jáde sọ lẹ́ni, èèyàn lè confirm pé ọkàn ọmọ yìí, ọkàn tó le kan ni. Irú wọn làwọn tí wọ́n á dúró, irú ẹ̀ tó ṣe DNA fún, tó dúró níwájú Oríyọmí, tó sì tún insist pé òun accept DNA, tí ò lè gbára tá ń bẹ̀ wípé láéláé, kó máa ṣépè, kó máa ṣe kíní kan, ó kàn sọ pé mi, I do not accept it. Irú wọn lọmọ yìí. Wọ́n ní wọ́n fẹ́ kọ ọkọ ẹ̀, ó fẹ́ kú. Moment tọkọ ẹ tiẹ̀ ní problem yẹn, ta ló tó pè? Irú ìjà wo ló ń bá bàbá ọkọ ẹ jà? Irú ìgbà wo tó tún bá ìyá ọkọ ẹ náà, ìyá ọkọ ẹ náà jà ní tí òfin lè pè wọ́n?
Ó níjà placenta arìndìn ọmọ. Ebe tó purọ́ mọ́ ọkọ, ọkọ ló purọ́ mọ́ ní ìsìnkú, ọkọ ló ní kò mọ́ gbé rọ́dẹ̀ ló wá ń di ẹ̀ gbà tí ò sì láyé mọ́.
Placenta ó tún ó àní gbogbo ṣẹ́rí ọ̀nà tó gbà parọ́ wọn lẹ́yìn, ó lòun ló ń suggest hospital.
Ṣé ẹ fẹ́ gbọ́ mi? Ìdí tí wọ́n ṣe gbé placenta yẹn fún bàbá, bàbá mi ṣe ń gbọ́, Mohbad ó lè ṣe Mohbad kọ́ ló lọ́mọ, bóyá ẹni tó lọ́mọ ló gbé fún pé kó lọ sín.
Ẹ̀rù wá ń bà á,
Ó mọ̀mọ́ parọ́ ẹ̀ mọ́ Mohbad nítorí kò sí láyé mọ́.
ẹ̀rù ń bà á.
Ó lè ṣẹni tó ní ọmọ ń ló gbé fún pé kó lọ sín.
Ó mọ̀ọ́mọ̀ ní, ó mọ̀ọ́mọ̀ ní. Tẹ́ bá dẹ̀ wo gbogbo nǹkan tó tẹ́ rí ọmọ yẹn nígbà tó níyàn kú, wọ́n dẹ̀ fẹ́ lọ sin síbì kan. Gbogbo àwọn tó yẹ kó ní fear, ẹ tí ò bá lọ́wọ́ nú ọmọ yẹn tó ikú ẹni yẹn, kò ní ní fear wípé ah, kí ló máa ṣẹlẹ̀, kó wá máa ju aṣọ sínú wọ́n nìkan nínú gbogbo tán àkíyèsí ló tún wá lọ ju aṣọ tí kámẹ́rà ò bá tó mú aṣọ yẹn náà, bó o ṣe máa parọ́ náà nìyẹn pé wọ́n kọ́ ló ju aṣọ yẹn.
Wùmí wà boldness ṣe ó ní bó wà bold so.
CCTV kámẹ́rà ńkọ́? O ní CCTV kámẹ́rà wà nínú ilé yín lóòótọ́, bọ̀ kò ṣiṣẹ́. Ó dẹ̀ náà ń lé ọkọ ẹ̀ kiri pẹ̀lú bó ṣe wá smart tó sòyìnbó tó tún tó dalẹ̀ lẹ́nìí, ó wàá mọ̀ wípé CCTV o, ó yẹ kó ṣiṣẹ́ nínú ilé yín o. Ìwọ tó mọ̀ wípé wọ́n ń lé ọkọ ẹ̀ kiri, CCTV kámẹ́rà yín ò dẹ̀ ṣiṣẹ́.
Ah, wọ́n pa ọmọ yẹn ni o.
Ọmọ yìí mọ̀ wọ́n mọ̀ tó ń ṣe náà, wọ́n parí náà.
Máàlì yẹn nìkan ló sọ́ọ̀tì lórí ọmọ yẹn, wàláì. Máàlì yẹn kàn ń kanra kiri ilé ni, wọ́n kàn ló sọ̀rọ̀ ni ó ń kanra ni, ẹ mọ̀ jẹ́ ǹtàn yín.
Bàbá yẹn kàn ó ń kanra ni. Bàbá yẹn ò mọ̀, ó dà bàbá yẹn sick bó ṣe wà yẹn sick, bàbá yẹn sick. Bàbá yẹn, ẹ wá wòran, ẹ wo lọ́ọ̀yà tí bàbá yẹn tí yóò bá ṣe pé àwọn ti prepare pé gbogbo bọ́n ṣe fẹ́ take over everything, kí ló dé tán kó lọ́ọ̀yà kiri?
Ẹ gbọ́ ni wọ́n ní ìyá Mohbad ní lọ́ọ̀yà ọ̀tọ̀, Àdúrà ní lọ́ọ̀yà ọ̀tọ̀, láyà bíi márùn-ún ló tẹ̀.
Lọ́ọ̀yà ló máa bá wọn wá rojọ́ ẹnu wọn ni.
Ìyábọ̀ ni Ìyábọ̀ ló fún gbogbo wọn ní lọ́ọ̀yà.
Lórí kíni? Lórí wá rojọ́ ẹnu ẹ,
Ṣé bẹ́ẹ̀ gbọ́ tán ní lọ́ọ̀yà bàbá gan mi rí ńgbà tó dé ìta tán pa kámẹ́rà pò ní à case yìí pòǹgàn mi rí bíwà pé bóyá ó sọ lọ́wọ́.
lórí wá rojọ́ ẹnu ẹ. Lọ́ọ̀yà kan ló help bàbá o. Ṣé ẹ rí àwọn ẹ̀yin tẹ́ wà lórí social media, ẹ̀yin bloggers, tí ò bá ṣe pé tọ̀ mọ́lẹ̀ sí gbogbo ohun tó ń lọ, wàláì wọn bá ti bà ojú bàbá yìí jẹ́, wọn bá ti bà ojú bàbá yìí jẹ́. The main problem tán nílé ní bloggers tí Wùmí sọ yẹn. Ó mọ̀ pé bloggers ló expose gbogbo tí wọ́n ń bò lórí ọ̀rọ̀ Mohbad. Àṣírí tó ń bọ̀ sì máa tú, torí gbogbo àwọn tó rò pé òun gbé mọ́ra, torí Wùmí gbé àwọn kan mọ́ra pẹ̀lú tó ṣe lẹ́yìn tó yẹ pàṣírí yẹn kò dẹ̀ lè bò. Ẹ̀yin ẹ máa wòran, ẹ máa bẹ́tò lẹ́ṣẹ́.
All right, sir. Ẹ ṣé o gbogbo lé. Thank you so much. Thank you, thank you. Wùmí, ah, Wùmí ń pa fóònù rọ. Èmi mọ̀ pé Wùmí smart ju everybody lọ. Wùmí is a smart girl. Ọmọ tó sọ fún mi pé àti 10 years plus ń lòún ti wà ní 10 years plus lòún ti wà ní street, street ló rèsì ń dàgbà. Ẹ wá ní kó mọ̀ já níjàkújà. Àwọn godmother rẹ̀ ló ránṣẹ́ sódẹ̀ tí jíṣẹ́ táwọn godmother. Wùmí ò nífẹ̀ẹ́ Mohbad, ó fẹ́ ṣe sí ẹsẹ̀ rẹ̀. That's why tó ṣe máa ń jáde lọ. À ń gbọ́ yín sà, pápápá mo fẹ́ lọ sùn. Mo níṣẹ́ lọ́la.
Ọmọ
Tó sọ pé zero balance ní àkáǹtì ọkọ̀ ń wà. Ṣé ẹni tó ń gbé ní Lẹ́kí, ṣé kò lówó tó fi àbí àwọn ọ̀rẹ́ ló tún bá sanwó Lẹ́kí tó ń gbé ni?
Wọ́n fẹ́ ra mọ́tò 45 million fún un.
Ẹni tó fẹ́ lọ ra mọ́tò 50, ẹni tó fẹ́ fọ mọ́tò 45 million, ṣọwọ́ òfo ló fẹ́ lọ fi ra mọ́tò ni? 5 million tó fẹ́ fún ìyá ẹ̀, ṣé wọ́n expect pé owó yẹn ń bọ̀ níbì kan ni? Ẹ ti mọ̀ pé ọmọ yẹn,
Àtọwọ́ ilé tó fi gba ilé tó já ṣọ́ọ̀bù mẹ́ta fún ìyá náà, ó jí gbẹ́ǹbì kan ni.
ọmọ olè lọmọ yẹn, ọmọ olè ni. Kò sí nǹkan tó lè sọ tá a lè believe ẹ̀. Ó ní ọ̀rẹ́ Mohbad ló ń fún wọn lóúnjẹ. So ọ̀rẹ́ Mohbad ló ń bá wọn san millions tí wọ́n san ní Lẹ́kí. Ọmọ yẹn wò kọ́ ọmọ yẹn lọ sùn jàre.
Ìgbà tí wọ́n tiẹ̀ lóyún nìyẹn, ìgbà tó kọ́ ẹ mọ̀ pé Mohbad àtọ̀rẹ́ ẹ̀ ló jọ ń gbé tẹ́lẹ̀ kóun tó lọ gbóyún ká wọn mọ́lé, kó tó lọ fi oyún de Mohbad mọ́lẹ̀.
Ẹ máa bí tèmi tèmi.
So time wọ́n dẹ̀ ti kó kúrò ńbẹ̀ ńgbà yẹn, láàrin ìgbà mélòó kan wọ́n kó kúrò, wọ́n lọ gbalé tiwọn. Kì í ṣe pé bóyá òun ló ń bọ́ wọn lọ títí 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 bẹ̀ yẹn náà. Kì í ṣe pé bóyá òun ló ń bọ́ wọn lọ títí.
Nǹkan kan náà la wípé ilé tó lọ gbà ń sìn, ṣé ọ̀rẹ́ ló ń bá wọn sanwó ẹ̀?
Láéláé, Mohbad ló ń sanwó ilé ẹ̀.
Mọ́tò tó fẹ́ lọ rà, ṣé ọ̀rẹ́ ló fẹ́ rà á fún? 5 million tó fẹ́ fún ìyá ẹ̀, ṣé ọ̀rẹ́ ló fẹ́ fún ìyá ẹ̀? Ó dẹ̀ ń sọ pé àkáǹtì ọkọ̀ ń wà zero balance. Ó ti rí i pé òkú ò lè sọ̀rọ̀. Eléyìí ló fi máa mọ̀ pé òkú ò lè sọ̀rọ̀, bọ̀ òkú tún sọ̀rọ̀ ju alààyè gan lọ gbà mí.
Bella tó dẹ̀ dárúkọ gan, ó mọ̀ kí Bella kán lè kó mọ̀ bá tú àṣírí tó wà láàrin, ó mọ̀ pé Bella náà láṣìírí lọ́wọ́.
Ọmọ òsì lọmọ yẹn. Irọ́ ló pa. Ṣe bó sọ pé Naira Marley jẹ ṣe bó sọ wípé Naira Marley jẹ ọkọ̀ ní 30 million. Owó tó wà nílẹ̀ ló ń fẹjú mọ́ ọmọ yẹn, but Ọlọ́run wá double cross ẹ̀.
Ó ti rojọ́ pa.
Ẹ máa bí tó bọ̀ jàre.
Àwa ti ṣàdúrà ká tó, a ti ṣàdúrà lénìí pé yóò rojọ́ para rẹ̀ ni. Ó rojọ́ para rẹ̀ kóòtù lénìí. Èmi tọkàn mi balẹ̀ burúkú pé gbogbo tó sọ lénìí bùlàbà ni mo ti ẹ lọ wo post tí mo post síta. Today is court. Though èmi ti mọ̀ pé bùlàbà ló máa jáde ńbẹ̀, so èmi ò believe ń tó fẹ́ sọ torí èmi mọ̀ pé irọ́ náà ni ó kẹ́yìn gbogbo ẹ̀. Ẹ̀yin olólùfẹ́ Tenny Ọmọ Ológo, Ọlọ́run, we help Baba Mohbad gan o. Man Yorùbá ti go into something else because àwọn tó wà lórí social media yẹn, especially àwọn Ìyábọ̀ Òjó side yẹn, wọ́n ready láti bring man yẹn down. Wọ́n ń fún man yẹn ní left and right ní àwọn Ìyábọ̀, àwọn tó sẹ́là, Cute Abiola, OGB, wọ́n ń kó fún man yẹn ni. Wọ́n tún wá fún ọ̀rẹ́ rẹ̀ náà lówó yànyàn, òun náà tó ń sẹnu wọ́yọ̀wọ́yọ̀ wórówóró, tó ń sọ̀rọ̀ sí bàbá. Kó má sí irú àwa yìí, àwa yìí, kó má sí irú àwa yìí. Ah, ọmọ alọ́ba, ọlọ́ba mọ̀jẹ̀ ǹtọ́, mọ̀jẹ̀ ǹtọ́ alọ́ba. Tó bá yẹ pé lóòótọ́ lọ gbóbìnrin, lọ ń gbóbìnrin lọ́bẹ̀, ó wrong o. Ẹ wrong o sir, ó wrong o bàbá Mohbad. If it is truly that you are doing that, tẹ́ ẹ gbọ́mọ lọ́bẹ̀, ìyẹn nìkan ní blame mi. Pé o ní girlfriend yẹn ò kan lé ayé anybody. Adult nìyí, ó dẹ̀ ní right, but different lọ sílé ọmọ rẹ kò rọ, kò dá rárá. Tó bá mẹ́nìkan lẹ́yìn pé bóyá ẹ jọ lọ síbẹ̀, ìyẹn yàtọ̀. Torí wò fẹ́ ya Mohbad mọ́, so ńgbà tẹ́ ẹ fẹ́ra yín mọ́ dandan náà ní kí wọ́n náà, torí ya Mohbad náà ní wọ́n ló lẹ́ni tó ń fẹ́. So kí ló dé tí ya Mohbad ò wá sọ̀rọ̀? Ó ń sunkún gbèrègbèrè. Ẹ bá rẹ́kún tó sun gbà kí Wùmí tó sọ̀rọ̀ ló ti sun ẹkún. Ó ti mọ̀ pẹ́jọ́ irọ́ tán kọ́ Wùmí ló máa pa. Jẹ́ ìwọ̀n bóyá mo lówó ń bì. Ah, mo mà lówó ń bì. Mo ṣẹ̀ṣẹ̀ rántí ni o. At least jẹ́ ìwọ̀n bóyá mo rówó ọkọ̀ tí ń fi lọkọ̀ lọ ibi iṣẹ́ lọ́la. Ọlọ́run ṣeun. Mo ti ń ronú bí ń ṣe lọ ibi iṣẹ́ lọ́la. Uber ló wù mí gbé. Ẹ̀yin ará mi lé, ẹ ṣé gan ni o. 2, 3, 4, £60. 1, 2, 3, 4, £60. Ọlọ́run ṣàánú gbogbo wa. Oorun ẹ̀ ọ̀la sùn o. Tó bá di lọ́la, wá sí analysis lórí àwọn point wa. Àwọn point wa tá a gave láwa sọ ń pa rẹ̀. Thank you so much. The people they send me star, I appreciate you. Ìṣẹ́jú kan ni mo fún yín o. Ìṣẹ́jú kan ni mo fún yín o. Mo appreciate ẹ̀yin tẹ́ fún mi ní star. Thank you so much. God bless you. Ẹ ṣé o. Ó yá, mò ń gbọ́ yín.
Nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé bó ṣe wù wọ́n kán sá kiri tó, Ọlọ́run máa mú wọn.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé láti yí ọ̀rọ̀ ìdájọ́ padà, ó ní Ọlọ́run ò kì í gbà. So èmi dúró lórí ìyẹn. Nǹkan tí ìwé Lamentation sọ nìyẹn. Kò sẹ́ni tó lè yí ọ̀rọ̀ ìdájọ́ bó ṣe nǹkan sá kiri tó, wọ́n máa ṣẹlẹ́yà lórí ọ̀rọ̀ ọmọ yìí ni.
Láṣẹ.
Ẹ̀yin ẹ lọ kọ́lẹ̀, wọ́n máa ṣẹlẹ́yà ni.
Àṣẹ Èdùmàrè.
Àfi tí wọ́n bá rìn lórí ilẹ̀ yìí mọ́, tó bá rìn lórí ilẹ̀, ilẹ̀ máa fẹ́ àbìlù ló máa fẹ́ lù wọ́n. Ó máa fẹ́ ìjì gbígbóná pẹ̀lú ìrora lù wọ́n. Bíbélì ní kí ọ̀nà wọn kó ṣókùnkùn kí ó sì máa yọ̀, káńgẹ́lì Olúwa kó máa lépa wọn. Ọ̀nà wọn máa ṣókùnkùn. Ilẹ̀ tí wọ́n ń tẹ̀ yìí, ó máa fẹ́ confusion sínú wọn. Ó máa fẹ́ ìjì gbígbóná pẹ̀lú ìrora lù wọ́n. Ó máa fẹ́ wàhálà lù wọ́n tó jẹ́ pé àìrójú àìráyè ló máa bá wọn, tó máa máa ṣẹlẹ́yà. Ẹ̀sìn wọn máa yọ, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Bí ẹ̀jẹ̀ Ébẹ́lì bó ṣe ń ké nílẹ̀ wípé fún ẹ̀san, bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ ọmọ yìí ṣe ń ké, àwọn èèyàn ò mọ̀ ni. Ẹ̀jẹ̀ ẹ̀ ń ké fún ẹ̀san gidi. The life of the flesh is in the blood. Òun Ọlọ́run ò dẹ̀ kọ etí ikún sí, kò kọ etí òdì sí ẹ̀jẹ̀ Ébẹ́lì ńgbà tó ń ké. Ó dá lóhùn ni. Ó dẹ̀ sọ fún Kéènì pé á di alárìnkiri. Ó tún fi àmì sí lára. Wọn ò rí Kéènì pa, ó di alárìnkiri. Bẹ́ẹ̀ ni gbogbo wọn ṣe máa di alárìnkiri. Ọlọ́run máa fẹ́ atẹ́gùn burúkú lù wọ́n. Bẹ́ẹ̀ ló ṣe rí. Bí ilẹ̀ ṣe gbé àwọn tó lòdì sí Mósè mì, bẹ́ẹ̀ ni ilẹ̀ ṣe máa gbé wọn mì lójijì.
Dátà àti kóra àti dàtánì.
Tí wọn bẹ́ẹ̀ ni àìrójú àìráyè máa bá wọn. Ẹ lọ kọ́lẹ̀. Atẹ́gùn lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé á fẹ́ lù wọ́n, á skátà wọn lẹ́yọ kọ̀ọ̀kan tí wọn ò ní lè bọ́ ń bẹ̀. Bí Olúwa ti ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ. Ó dàárọ̀ mà, nǹkan tẹ́mi fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣeun. Ire o, thank you. A pàdé lọ́lẹ̀ ẹ̀yin ará mi nulẹ̀. Oorun ayọ̀ lásùn o. Wùmí ò ṣeré o. Ah, àká ẹ̀pọ̀n ẹ̀. Ó mú ẹ̀pọ̀n wèrè sọ́wọ́. Kóró pọ̀n ẹ̀ ti wà lọ́wọ́ mi. Kóró ọmú ẹ̀ méjèèjì ti wà lọ́wọ́ mi. Bí àṣà ta ni Ọlọ́run. A ní kóró pọ̀n yìí ti wà lọ́wọ́. Kóró pọ̀n ọmú ẹ̀. Àwọn tó fún ẹ nírọ́ ọ̀rí pé wọ́n múre. Èmi mọ̀ tẹ́lẹ̀ pé ò lè bọ́ ńbẹ̀. Ọlọ́run. Èmi mọ̀ pé rọ́ ò lè rọ́rọ̀ sọ, ò lè rí. I know ò lè rí. Na you now. Ah, ah. Àwọn tó kó ẹ kàn kó ẹ ṣiṣẹ́ ni o. Ah, kí ló dé tẹ̀ ń pè mí padà? Ó yá, mò ń gbọ́ yín.
Hello, ma. Ẹ ká ẹ ká san ẹ kálẹ́ o.
Ìṣẹ́jú kan, 1 minute, mo ń lọ sùn, mo níṣẹ́ lọ́la, kò sẹ́ni tí fún mi lówó dátà. Ó yá, ẹ̀sán tẹ́ fẹ́ sọ ìṣẹ́jú kan.
Ok o, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́ o.
Ah, ṣé ẹ ti sọ̀rọ̀ tán? Ṣé ẹ kúṣẹ́ lásán lẹ fẹ́ sọ? Ọ̀ ẹ adíkan sọ̀rọ̀ ní ẹkúṣẹ́, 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 ó dà ó dẹ̀ ṣe o, àdúpẹ́ o. Ẹ ṣe àdúpẹ́. Ìgbà tíjó bá ń yẹni nìyẹn máa ń kó lójú agbo. Ẹ̀yin tẹ́ wà lórí Tenny Omoologo blog, ẹ̀yin tí Tenny Omoologo blog, ẹ kú ìjókòó o. TOETV News, ẹ kú ìjókòó o. Oorun.